Mo tún ti dé. Mo tún ti dé pẹ̀lú. Ah, be careful o. Gbogbo jẹ́ńjẹ́ bí ìbò ń gé ṣé igi ni? Hey, yes, orí bí orí yẹn ó lè, ó lè, ó lè.
Oh, okay.
Be careful, that knife is very sharp.
Yeah, I got it.
You got it? Careful, daddy. Why so hard?
I don't know. The other ones were not like this.
Gbogbo yẹn ṣe ọwọ́.
No, I
Cutting yam. Eh? Should I help you?
No.
Don't let that cut you. That knife is very sharp. Eh?
Okay. Maybe I can do that.
Amẹ́ríyá ó sẹ́nu dédé. Ó yẹ ká ní orin àsìmí bíbá yìí. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. Attention. Attention, attention, please. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi minash shait. Oh, no. Ó ti o. Auzubillahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. Ah. I want to give you quickly, I want to tell you this second time. Tolúṣanwó ẹ̀ bá mi gbé juice kí n máa jù sẹ́nu. Bá mi gbé kí lórúkọ kìíní?
Pomegranate.
Eh?
Pomegranate.
Pama what?
Pomegranate.
Yes.
I not even from the seeds, right? So,
I will be using. Where did you get those cookies for salad?
Farm.
Yeah.
Which cookie? Is groundnuts.
It's groundnut?
Yeah.
Let me see groundnut. Real groundnut?
Yeah.
You know I love groundnut.
But yeah, it's covered in honey.
But no, not this one. The one up.
Oh,
Ó dẹ̀ pé mo ra groundnut níjọ́ kan báyìí. It's cookies. Mo ra the groundnut níjọ́ kan báyìí.
No. I haven't bought groundnut recently.
Mo ra groundnut o. Ó ti pẹ́ tí mo jẹ groundnut, ó dẹ̀ wù mí jẹ.
Wait, I have this. Chicken get Chicken get Can give Okay.
Hmm? No. Yeah. Hello, I want to call your attention to something. The attention is take note of this. The cultism, àwọn cultism kan wà, and they are much in pastors too. Anytime they want to, lára àwọn sign kan tó máa fi rí pé àwọn kan dájú gan, àwọn pastor kan dẹ̀ ní sign yẹn lára. So tó bá ti fẹ́ join cult yẹn, wọ́n máa lójú wọn fọ́. You know? Happy Sunday. Ah, báwo ni ṣé wàá pé tó bá ti fẹ́ na, tó bá ti join cultism yẹn, wọ́n máa lójú wọn fọ́. Do you understand? Those cultism, tó bá ti join yẹn, wọ́n máa lójú wọn fọ́. I noticed of recent that I have a lot of pastors that have problem with me. They have one one eyes. Even some that are not pastor, they have one one eyes. It's not a joke. Oh. Don't make it. I'm not making fun of them, but ojú àánú, mo máa ń gbọ́ pé wàá máa gbọ́ ojú àánú ti fọ́tìkà ló kù. So wàá máa gbọ́ pé ojú àánú ti fọ́tìkà ló kù. I'm not trying to repeat story, but attention of this. So when you see people that have one eyes like that, okay, one ní cataract o, this one is not cataract issue. They beat them the day they initiate them, they will take one of their eyes. And some of them, they will tell them that They are going to break, remove one of your, they're going to damage one of your eyes, so, and then you're going to have crowd. It's kì í ṣe rọ o. Please zoom camera. I love you so, so much, beautiful you, woman of the world. I love you. Tàtúrè. Ẹ̀yin ọmọ mi ò wọ́n lú tó ti wá, mi ìfẹ́ yàbọ̀ ẹ̀ o, kò jẹ́ kúrò ẹ̀ pé. You say you love me. Àṣírí. Mi ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ comment lórí bí o tó bá tẹ̀ tí n bá lọ check ẹ̀ wò lásán, I'll block you. See this fruit, it's nice, eh? This is what I'm eating now. This is good for, it's very good for many things. The first day tí mo ti ń gbé Canada, mo ṣe jẹ fruit yìí o, kò tí ì pé 3 months. And since then, it's very expensive. I think it's expensive. One is like $4 or 3. But it's nice. Oh. Kíní tó wà nínú ẹ̀ dàbí àgbàdo ni. Sorry. So, take note of this. I am going to tell you this. There's one boy. He's a CAC boy. They send it to my house. Ọmọ yẹn gbà yẹn. I asked him, "What happened to your eyes?" He said, ní Lassa, because CAC Anu Ojo Church actually sent that boy to my house. They said I should assist him also when I was in South Africa. If they burn anybody, let anybody come here and tell me that I should assist them. If they burn anybody, just tell me that you come and assist me o. Or especially come and you want to come to Canada, you be anywhere. Sọ pé kó wá gbélé mi. Má fi òfin yẹn gan sílẹ̀ fún ọmọ mi. Kò tiẹ̀ nídìí ọmọ mi gan, you cannot even get that. We don't get visitor except my husband and my husband's children. Megidana. So this boy, listen, ẹni tó lé bàbá Bukola kò ní ọ́fíìsì níjọ́ ìtàn gbé wá, ojú kan ló ní, Ọ̀gbàrá Kazeem, kò ní cataract. Ọ̀gbàrá Kazeem, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ó ti cultism tó ń join is a sign o. Some pastor has it also. You be thinking that maybe they have eyes problem. It's cultism. Listen to one, that woman that exposed one king like that, tí mo gbé sórí platform yẹn. You know what happened? You know, they actually, after collecting the woman's money, they systematically want to damage the woman. They say, you have to, ó máa ní egbò, àbí kán yọ ojú ẹ̀ kan. That's when the woman start recollecting. We are not fasting, Ìyàwó Alhaji. You know, this is Canada, and I want to break at the same time that they are breaking in Nigeria. Okay? Wọn tí ṣe mọ̀ pé wọn tí wẹ̀wẹ̀ owó ká fún ọ̀dẹ̀ tí ṣe àti ìsò igi. Okay, so you have to leave Alhaji for now. Because Alhaji, you know, their tribe, they are very, very serious about religion. About Allah. So, Hey, as I'm saying, you know, after some time, kuma, again, they send another person to us. After when that guy, what is his name? Ọ̀gbàrá Kazeem, gbà tó wá lé Stephen Cole office. That we now travel to South Africa. Listen o. You know what happened again? They send me this boy. This boy will be telling me, telling the father of my baby then that he'll be causing trouble in the house. That I have mark in my body. Bed mark ni o. Àmì ọ̀run tó jẹ́ pé, ṣó ti yé yín? A máa sọ fún bàbá ọmọ mi gbà pé tá a bá gbàdúrà, wọ́n máa disturb wa. A máa, this is sweet. I'm enjoying this too.
A máa sọ sọkúsọ fún níjọ́ kan yẹn wá sọ fún mi. Ipò wa ní àwọn àdúrà kan ò ní máa gbà pé torí pé kíní kan ṣà ń sọ àwọn àánú òjò ló ní ọmọ yẹn wọ́n ràn wá ń gbà yẹn. Ẹ má dẹ̀ jẹ́ ká purọ́ fún yín. Á ti sọ fún yín pé they have connection with, kì í ṣe dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀ lélẹ́yìí o. Nǹkan tó ṣẹlẹ̀ mú sọ yẹn. Ṣó di méjì? Mo lè ka 10 fún yín. So one day like that, ẹ máa gbọ́ o. Oh God. My child, that my son. Ọjọ́ kan tá a dé school, tá a dé Jẹ̀búbú, tá a lọ rí lọ́dọ̀, mo kàn rí pé wọ́n na ojú ẹ̀ wùkùn ojú ẹ̀, Ọlọ́run máa ní òfò lójú. Ó lo sunshade like 3 months. Ó ti yé bẹ́yẹn. Àwọn tó máa ń nàyàn fọ́ lójú, cultism yẹn, wọ́n burú gan. Ó dà pé tí wọ́n bá ṣe mọ̀ pé tí wọ́n bá fẹ́ initiate ẹlòmíì sínú ẹgbẹ́ ńgbà míì, wọ́n ṣe sọ wọ́n lè má ṣe wọ́n lè ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ti pé ìtàn àwọn tó máa ń yọ ojú èèyàn, bí ọba yẹn ṣe sọ, tí ìyàwó ọba yẹn ṣe sọ pé wọ́n sọ pé wọ́n fẹ́ yọ ojú òun, wọ́n á promise wọn lówó. Tó bá ti damage ayé wọn bẹ́ẹ̀ náà, wọ́n lè máa fún wọn lówó, fún wọn ní position, give them something. Tó bá ti lè wọ ẹgbẹ́ yẹn, tó bá ti dé báyìí, bíi pé wọ́n á gbé gíláàsì kiri kan bojú kan báyìí, ìyẹn pé ojú àánú ti fọ́, tìkà ló kù. So tó bá ti rí wọn bẹ́ẹ̀ pé à olójú kan lélẹ̀, tó bá tẹ̀ jẹ́ junior capo ni, wọ́n á máa fún ní kinní. Ìmí ìkẹ̀dẹ̀rẹ́ náà, ẹsẹ̀ wọ́n á make sure pé wọ́n kan lẹ́sẹ̀. Initiation oríṣiríṣi nù. But tẹ́ bá ti rí àwọn pásọ̀ tó bá ti ní lórí initiation bẹ́ẹ̀ yẹn, ẹ ṣọ́ra fún wọn. Wọ́n máa ń dájú. Ọ̀dájú tí wọ́n lè máa gbàdúrà fún yín kó jẹ́ pé wọ́n tún máa ṣe yín lẹ́yìn. Irọ́ pọ̀ lẹ́nu wọn. Wọ́n ń pa ṣégè irọ́.
What I get this part?
Àwọn kan bẹ́ẹ̀, àwọn àyẹ̀wò tó bá ti jiná, ó máa wọ́kẹ̀ wàá kàn fún sísàlẹ̀. Ṣé iṣu yẹn fọ́ lójú ni?
What?
Only what? You don't understand Yoruba.
What do you mean? Don't have eyes? What are you talking about?
Iṣu don't have eyes. They have eyes. O gbọ́ nǹkan tí mo ti ẹ̀ sọ. O ní what?
Yeah.
So understand Yoruba.
Yeah.
Àkóyí Yorùbá kú.
What?
You understand Yoruba?
Yeah.
Eh, why do you say yeah? What, yeah?
Because
I mean, yeah, what before?
Because it made no sense. You say, oh, follow you, but you have
So for lójú, who told you that yam doesn't have eyes?
Hunger.
It doesn't make sense. Who told you that it doesn't have make sense?
Hunger. What is it?
The eyes will not be like us. Our eyes. Mo gbàdúrà fún ẹ, o ò ní fọ́ lójú lórúkọ Jésù.
Yeah.
O ò ní fọ́ lójú lórúkọ Jésù.
Amen.
Àwọn ṣáni lójú jẹ, ṣáni lójú jẹ, wọn ò ní ṣá ẹ lójú jẹ o. Lórúkọ Jésù. Ayé wa ò ní bàjẹ́ o. Ojú wa ò ní fọ́ o. Kì í ṣe rọ o. Mi ì sọ àwọn tó ní problem. Ṣé ẹ̀yà wèrè? Sister need a man that will kick her well, that will lose weight. Okay. Do you know what? Any man that doesn't love my stature like this, because I'm mo what you, èmi náà what you. Citizenship nísìnyí is about $5 million. Before I used to say I want to slim down. Anybody that cannot marry me like this, because I even see people that have body like that and tummy, they marry them. Oh. Okay, they are married, and their husband take care of them. Their husband even said that all those fluffy places, it's like a teddy bear. You want to sleep, you put your head like this, like a pillow. Not that you just put your head in a bone. How can you make bone to bone?
Even in the Bible, Ezekiel 37, dry bone self, God bring, he wants flesh. Omi mi sí ìyè sí dry bone. Why do God said dry bone is not even good? Why do you always love that dry bone? Even of recent, the bonbon, they say they want to put million or Ferrari or airplane or private jet itself. It's because of the fact that they have that place. Anyway, mi tí ẹ ti polówó ọkọ̀ bọ̀gìnì ní o, tí wọ́n bá ti sanwó báyìí, mi ní mèkì ọkọ̀ bọ̀gìnì ní ọkọ̀ wa. Ẹni lórí rẹ̀ ńlẹ̀ yóò kó méjì. Tó ti yé yín? Ọkọ̀ mọ́tò Aliko Dangote tó ṣẹ̀ṣẹ̀ ṣe Peugeot, ọkọ̀ ní Peugeot àwé. Ọkọ̀ ní Peugeot àwé. Ọkọ̀. So let me tell you, any man, I'm not going to, I'm what o? Citizenship now is $5 million. Okay? So àwa tá dẹ̀ ti ní ẹ má rí wa fí o, àwa bá dẹ̀ ṣe wà yìí, myself, you know, they are fasting now. I don't want to say things that is not good. Our own pussy is a good deal. Because we don't sleep around. You cannot contact diseases for a long time. Where places is like a virgin kini. For real, my daughter is a virgin. Me, I'm also like a virgin. Only you look pretty, sha. No, sọ fún mi pé mi look pretty. Tell me that I'm not looking pretty. Everybody cannot be slim. You know what? The slim people, I don't want to talk. Because if I talk, it will seem I'm just trying to ruin or to bring down the slim people. Some people are slim because people are complaining so that they will not be thinking that they have diseases that is eating their blood. They started complaining about the fat people. There's some Arab country, if their wife is thin, they will divorce the wife. Yes, it's even in the Al-Quran. Ah, ó ti bẹ́ náà now. You have peeled it, so we manage. We
I'm asking if the water is not too.
The water, I don't think it's warm. It's much. Put all the spicy. Excuse me. Ah, so labaru ló ṣe bẹ̀rù ṣì báyìí. Are you a local girl from Ikare Akoko? You are not local. You are a Canadian. Eh? You move from America to Canada. Canada to anywhere you want to go in the world. Okay? So, in some Arab, in Al-Quran, let me go and read very well. So because that time when I saw it in the Google, you know, they said if your wife, when you get married, if you get married, if the person is still growing, you know, and you get them young, yeah, if he's slim, okay, and after marrying the person, and he refused to, you know, to show that something is, you know, to show more flesh, then the husband is not capable. Your wife must be what? Must be robust. It shows that's part of that is even Al-Quran. I'm not saying that it's biblical. Okay, so it's a lot of people who have hunger strike, that they a lot of problem, a lot of things, they don't have food to eat also. They will telling you that they a lot of, you know, and they have some sickness, a disease that is eating their blood and their flesh. They will telling you, you are fat, you are fat. I'm not going to, if I want to do exercise or slim down, it's just for me to be fit. It's not going to be for any man. Okay? Because if I now go and start doing things that will affect my health, if he die, kuma, the husband, the man will marry another person. Anybody that love you, you don't need to shape your body. If I marry, let me tell you something. Before, my mommy, sorry, oh mommy, see, sorry, oh mommy, see, I disobey her now. Like, she used to tell me before that she like people that are this, people that are tall. She like, my mommy love tall, tall, tall people. I remember now, when anybody tí ẹ̀gbọ́n mi yẹn tó bá gbé nìkan wá tó kò lọ tínrín. When you introduce anybody to my mommy and the person is just tínrín like that, tínrín, my mommy will look at you that time, oh, she will condemn it. And now me too, I now started looking for, you know, This time around, nobody can control me o. If I see you, you were a short man, and you love me if I love you, and you take care of me, and now, because you are short, I will now tell you that you are not cute. No, the person you are actually getting married to is not the physical body. You are getting married to the soul and the body, I mean, the spiritual body, I mean, the spirit, soul, and the body of that person. Do you understand? When somebody is short, it's cute so far he has good heart and good attitude. Okay? And when somebody is also tall, if that God bring that somebody into you, it's also good. But somebody just sitting down, you are ètò sanra yẹn. Ah ah. Èmi, ṣé mo sanra ni? Tí bá tiẹ̀ sanra, let me tell you, check the animals kingdom. You see a lot of animals, you see rat, you see snake, that will just be thin like this. Even if his snake swallow anything, his tummy remain like this, you know. Also, look at lion, look at elephant, look at giraffe, a lot of rhino, look at many, you know, in the animal kingdom like that. We have different, because you are thin, you are, let me tell you, I worked in the hospital before, and I saw a lot of thin people that they are paralyzed. What made them paralyzed? They could not even walk. The one that are big, they are still, you can still carry something. Those one who are thin like this, their body are stiff. They are bone before, and they now have some serious issue. Their bone just shrink like this. You be pulling it like this and see pen and fa igi kan tó fẹ́ ya. You understand me? So, kakaraka, you know, the body is not, because there's no flesh. And a lot of people who are thin, who are not naturally thin, it's a sickness actually. When you marry, the moment you marry, your body must change. Look at my daughter. My daughter is not big. If my daughter, tí ọmọ mi bá wọ, tó bá wọ láìjó, máa máa ṣó ni. Ìwọ medium, kí dẹ̀ ṣe medium tàwọn eléyìí size ní America medium. No. Ní America medium, ó máa, ní America style, ó máa wọ small. But look at her. I was like that before. Do you understand? But ànígbà kan náà, I check some of my video tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, but mo mọ̀ pé mo ti wà busty láti ilẹ̀. Mo dẹ̀ ní apá tó ṣe báyìí. Mo dẹ̀ ní, mi ò ní hips púpọ̀, but mo ní ìdí. My bum bum is the kíní. So tí bá dẹ̀ ti róṣọ síbí báyìí, tí bá róṣọ mi sókè, ìdí mi ò ní show. Mo ní figure tó dáa o. Ṣó ti yé yín mẹ́yẹn? So a lot of people, they be telling you, ah, your stature. You are, let me tell you, your stature may be because you just want to flaunt, oh, this is my wife. And that's why a lot of marriages also, they are crashing today because they just want to flaunt the body, even when they are wicked, even if their wife is, she's a witch or wizard, or they have this bad spirit, they still just want to tell you, look at how sexy. Oh my God, you are not marrying sexy as a wife. Are you getting me? And let me tell you, Islam, when you marry, you must not remain the way you are when you marry. You must be changed. Your body must change. You understand me? And your spirits. Marriage is not about your flesh. Are you getting me? Marriage is not about your stature. Marriage is not about your look is good. Because I know gan pàápàá tán bá dress fún animal, animal gan fúnra rẹ̀ máa tún fine, àbí kán tún wọ aṣọ fún ọ̀bọ, tán bá shave gbogbo irun ara ẹ̀, even the monkey, they will be okay. But I'm telling you that you marry somebody's spirit. The body is okay. When you see me, tí bá múra tọkàn mi bá balẹ̀, you will see me wà lóòrò obìnrin ni. I'm a beautiful woman. Forget. Ìyálà ìyá àwọn obìnrin míì tó jẹ́ pé ọkàn wọn balẹ̀ ń sìn, táwọn ọkọ wọn ń disturb wa, they cannot stand me at my age pàápàá, and they stress me. Má jẹ́ ń tàn ẹ́, stress wà. Wọ́n tún make àyà wọn, wọ́n fẹ́ ká ní àyà tó ga so that a lè ní hypertension, a lè ṣe hypertension ló pa. They have tried that. And all those people who plan that for me, they will, àwọn ló máa ní VP tó jẹ́ pé àti wọn báyìí, ó máa skyrocket ni, ó kàn máa já ni. Àwọn tó bá ti plan evil fún èmi àtọmọ mi. So marry, you see, some people, let me tell you something. This day you see a lot of big people also. That's why you see a lot of ladies, they will be doing camera like this at their back. Their bum bum.
Because they want to see you that they want to tell you that they have fat in their bum. The bum, their bum is fat, and their bum is not even fat. Some of them wọ́n fi omi silicone they fi sí. Look at my front. I'm not saying that those of you don't have it, you should go and kill yourself. You understand? So, but look at it. Some people also want it because they said, oh, tó bá ti wọṣọ, ó máa ṣe báyìí. They want also, I mean, they put silicone. Do you understand me? So, you see, we have been checking those one before. Emi, we be checking, he has to be my height, he has to be this, he has to be that, he has to be white, he has to be. Let me tell you, those people that are very fair in complexion, that you used to see them that are a beautiful person, let them come black. Maybe they will be beautiful. All right? Let them come black. Maybe they will be beautiful. Like me, mi ò pupa o. Chocolate ni mi o. Look at me. I'm not, tí bá wà lábẹ́ iná bí mo ṣe wà yìí, òun nìyẹn. I'm not white like that, and I don't want to be. But I want to be clean. I don't want dirty to store in my skin. I want to be clean. Mo fẹ́ kí ara mi máa dán kó dẹ̀ máa, at least kan lè sọ pé okay, èèyàn tán bá rí mi kan ní wọ́n rí èèyàn. The same thing with my daughter. Okay? So look at my daughter. Bí mo ṣe rí nìyẹn. In fact, ńgbà tí mo wà bí ọmọ mi, ó dà pé mo dàga ju ọmọ mi lọ. Yeah. Mo ga, ọmọ mi ò kò kúrò, it's not short, but mo ẹrí bó ṣe wà, ṣó sanra. Ṣó orí ọmọ, ó máa rọ́mọ mi, máa lóòrọ̀ ọmọ. Kò nídìí tó tóbi jù, kò lọ́yàn tó ṣe gbẹ̀ngbẹ̀ bíi tèmi, kò ní iṣó ti yé, ó ní straight leg, ó fine. Kò ṣò nìkan ló bá kọ́kọ́ ní straight leg. Ọmọ mi ga, ó fine, ó dẹ̀ ní fine face, ó ní everything, ó tún wá ní ìwà, ó tún wá wà. Ó nìyẹn sì mo ṣe jókòó sí nísìn, ọmọ mi ń ṣe oúnjẹ. Nígbà tí mo pè lẹ́ẹ̀kan, ta lọ́mọ ẹ má máa wà nílé ńgbà mi máa kọ́kọ́ mọ́ sára. I be shouting as if I'm shouting on a baby tí ó ṣẹ̀jẹ̀ toddler, and she will come out, "Okay, mommy." Even she understand me, she will listen. So àwọn ẹlòmíì, ọmọ wọn ò lè listen bẹ́yẹn. Ẹlòmíì ò tí ì tó ọmọ mi, kò tí ì tó ọmọ mi tó jẹ́ pé ó ti wà ní ìta mẹ́yẹn, tó jẹ́ pé oríṣiríṣi ayé ló ti ayé tó ti touch ẹ̀. I'm telling you today, èyí tí ẹnìkan bá fẹ́ máa disturb mi lórí ọmọ, I know, because Ọlọ́run ní plan fún ọmọ mi, ó dẹ̀ ní plan fún mi. Ọlọ́run dẹ̀ tún ó tún fún mi, ó bá mi tọ́ ọmọ yẹn, Ọlọ́run bá mi tọ́jú ẹ̀. Ṣó ti yé yín? Kò ṣe situation pé bó bá ní owó nìkan ló máa fi tọ́jú ọmọ. Ó ti yé yín mẹ́yẹn. Owó dára ní ọmọ, ó dára gan. Ọmọ mi ò dẹ̀ ní sọ pé torí pé nǹkan kan tó ń bá nínà kó wọrí ẹ̀, kò wọ́, kò sí nǹkan kan tó wọrí ọmọ mi. It's a grace of God. So look at my daughter. Tó ọmọ bá fine, tí ọmọ bá ti fine, wàá mọ̀ pé ìyá ẹ̀gbọ́n fine àtàwọn bàbá ẹ̀ ni. Ó ti yé, torí pé gene inú ẹ̀jẹ̀ ló wà. I am a beautiful woman. When I go through stress like this, look at my cheek. Some people cannot go through stress. Some people cannot go through stress. Ẹ̀rẹ̀kẹ́ wọn á ti papò, ọ̀gọ́ wọn á sá wọlé, everything máa ti sá wọlé. I am telling you, ojú á ti fọ́, etí á ti di, gbogbo ẹsẹ̀ á ti wọ́ sẹ́gbẹ̀ẹ́, wọ́n fi bàtà gbogbo ẹgbọ́ bí nínà tí mo sọ pé wọ́n ti nà mí láyé. Look at the way tí mo ṣe sọ pé wọ́n tọ́jọ́ mi, wọ́n tọ́jọ́ ìyá ẹ̀ bẹ́ẹ̀ ni. Àbí ìwọ tó ń sọ̀rọ̀ tó fẹ́ máa compare mi yẹn, are the things that I've been through in life, have you ever tó ti lọ rú ẹ̀ rí? O ò tí ì lọ rú ẹ̀ rí. Ṣé wọ́n ti nà ẹ́ kán sọ ẹ́ mókè? Ṣé wọ́n ti parọ́ mọ́ ẹ kán fẹ́ forí ẹ̀ kán fẹ́ fi slot tẹlòmíì simply because wọ́n kàn bí pé wọ́n lè take it for granted, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ wọn? Ṣé wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún wọn? Ṣé wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ kó tún máa pè é ní criminal? Ṣé wọ́n ti parọ́ mọ́ ẹ lójoojúmọ́ kó wà nínú ogun for like bí 40, ó máa fẹ́ pé 40 year ogun àwọn pásọ̀ wọ̀nyẹn? Nígbà tó tún kúrò bẹ́ẹ̀, ó bọ́ sí kan, from one battle to the other, battle to the other, battle to the other, battle to the other, for this all this while. Kò sí ọjọ́ kan ọjọ́ tó ti rí mi lórí social media tá a bá kàn rẹ́rìn. When we are dancing, dancing, we just try to wave our problem, we put it aside and just dance ni. Every day they give us problem. They are trying to give us problem, and àwọn pastor kan àtàwọn tí ò ń ṣe pastor, wọ́n jókòó síbẹ̀, wọ́n máa ní ẹ lọ fún problem, ẹ lọ fún problem, ẹ lọ fún problem, ẹ lọ fún problem, because lójú tí wọ́n bí pé wọ́n ṣàṣọ pé ọmọ yẹn, irọ́ irọ́ oríṣiríṣi tán gbélé mi lórí, irọ́ bí Olúmọ̀rọ̀, irọ́ míì tó ń pamọ́ èmi Ṣadé Olúmọ̀rọ̀ kìgàn, ó ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló jẹ́ kó ti dáàbò borí mi tó ní I am under the rock, the rock higher than me. Jehovah hide me, hide me under the rock. Go and tell my enemy, I am under the rock. Jehovah hide me, hide me under the rock. You see, if it's not because God has hide me, protect me, together with my daughter and those who love me too, do you think the òkò ńláńlá tó ń gbé, òkò irọ́ yẹn tó ń gbé yẹn, kò tí ní forí èèyàn sọnù?
Káwọn èèyàn wò ẹ́ kó ló ní ọbí ọmọ tó máa bí. Káwọn pásítọ̀ tó jẹ́ pé àtọlójú kan, àtọlójú méjì, àtàláfkàs àti gbogbo ẹ̀ àtoríṣiríṣi wọn criminal kan máa sọ fún ẹ pé, "You know that lady, just be careful about that how she's very very dangerous." Tí mi dẹ̀ dangerous, mi máa ṣe nǹkan kan fún wọn torí pé àwọn ló dangerous ní wọ́n fẹ́ forí mi gba pààrọ̀ ni wọ́n bà orúkọ mi jẹ́ simply because wọ́n ti hunt mi, wọn ò dẹ̀ fẹ́ kí n sọ àṣírí wọn síta. Just imagine, just imagine. So with all the things I've been through, ṣé wọ́n ti dé ìwọ ní ojú méjèèjì báyìí tó máa dídì gbé lọ condemn cell, tó dẹ̀ pa èèyàn, tó dẹ̀ jalè, tó dẹ̀ ṣe nǹkan kan tán ló ṣe, just because wọ́n fẹ́ fi system pa ẹ́ kán ba lè set ẹnìkan free, nítorí pé wọ́n loss, they have loss for that person. Wọ́n dẹ̀ wá wò ó pé ta leléyìí o. Eventually, kì í ṣe ojú tí àwọn èèyàn fi wò ó kọ́ ni Ọlọ́run fi wò ó. Kì í ṣe báwọn èèyàn ṣe treat mi kọ́ ni Ọlọ́run ṣe treat mi. I am a beautiful lady. Mo wà lọ́wọ́ nínú bí mo ṣe wà sí amálá àti ìsanwó-lé ẹ wọ́n ṣe báyìí fún wa, apolówó ọjà ẹ̀yin náà ìsìn tó mi ni gbogbo tí bá ṣe mi ò ṣe láti pretend. I give tí bá wò ó ṣe jẹ́ nsọkọ fún ẹ, máa ṣoore fáwọn èèyàn, á máa rò pé yọ́dẹ̀ ni mí, mi iṣẹ́ ọ̀dẹ̀, but mo mọ̀ pé whatever you sow ni wọ́n sọ, wọ́n ní it surely come back to you. I'm been sowing and it will come back to me one day, kò dẹ̀ ní pẹ́ mọ́. So tó bá ti rí mi wípé ẹ mo sọ́ra, má jẹ́ ntàn ẹ́. Mo máa ń jókòó ńgbà míì, ó ti yẹ ẹ̀yìn má ti máa sọ pé ah, ìgbà tí mo lè máa ń sọ pé àti ẹ̀ka tiẹ̀ lọ́yàn, mo lọ́yàn láti ilẹ̀ náà. Yes, mo wà bọ́sì láti ilẹ̀ ròdà fomi sí, kò dẹ̀ fi ṣó fi iyọ̀ sí. Ok, ṣó máa fi, sorry, ṣó máa fi veggie sí ẹ̀mí létí sí ẹyin tó fẹ́ dín yẹn?
I'm not doing it.
You can, excuse me, I will teach you how to do it. Slice it. Jẹ́ ewé yẹn náà gé sí ewé salad yẹn, kó gé sí ẹyin ẹ̀ ṣe ẹyin ní dimension, but wàá make sure pé o lo oil tó pọ̀. Don't use that, don't use that leaf. Ṣé gbogbo nǹkan tó ti ṣe fún yín láyé, wọ́n ti ṣe fún tó ń ṣe fún mi, wọ́n ti ṣe fún yín rí? Wọ́n ṣe nà mí. Can you believe the kind of pains tí mo ti jẹ tó ti jáde látara mi? Pains. Ó mọ̀ nǹkan tí mo ti rí láyé mi. Pains kéèyàn lo ayé ẹ̀ kó ti àti ẹ̀ mọ́jọ́ orí wa gan, kó sí kó ti máa lọ tò kíní kan, kán wá sọ fún ẹ pé mò ń bọ̀ o, kán wá sọ fún ẹ pé kán dẹ̀ máa fi ìyà jẹ látọ̀dọ̀ tó ti dáyé, kán máa fàyà jẹ, kán máa fìyà jẹ. Can you cope it? I mean, can you cope? Sorry, má jẹ́ òyìnbó sọ. Can you cope? Can you? Let me tell you, fún àwọn èèyàn tó ń fẹ́ forí wa gba pàrọ̀ fún, ìmíì nínú wọn ti kú dànù, ìmíì nínú wọn kẹ̀lẹ́ tó bá tún dúró, tó bá tún rí mi, wọn ò lè stand mi. Nínú àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ forí mi gba pàrọ̀ fún, lára àwọn nǹkan tó rò pé it's actually going to be better for them more than me, ó dára fún mi jù wọ́n lọ. In fact, bẹ́ẹ̀ mi ṣe jáde lónìí tí majority of the people all over the world knows me, kò ń ṣe yẹn nìkan, president mọ̀ mí, wọn ò dẹ̀ mọ̀ mí fún nǹkan burúkú. They cannot come out like that and come out and say something because they are criminal. I am not a criminal. When you see somebody like me that is beautiful physically and spiritually, salute for Bola Folashade. Ẹ káwọ́ méjì fún. I don't want anybody to talk me down. You know, wọ́n máa sọ fún mi pé go and slim down. Let me tell you, ìgbà tí mò ń ṣiṣẹ́ ńgbà yóò dàbí ẹni tó lọ ń ṣe gym ni. Nígbà tí mò ń ṣiṣẹ́ yẹn, by time tó bá ti wá jókòó tó wá pé ò tiẹ̀ ṣé bóyá iṣẹ́ ò pọ̀ mọ́ bí ti tẹ́lẹ̀. All the muscle tó ń gbé pamọ́, torí gbogbo àtó bá ń ṣiṣẹ́ yẹn, tíṣẹ́ yẹn lé, iṣẹ́ tó lé yẹn, wàá máa tiẹ̀ àwọn muscle yẹn á máa shrink, á máa lé papọ̀. After some time, wàá kàn rí pé ó bẹ̀rẹ̀ sí come out ni. You can be, wàá máa tóbi. Go and check àwọn boxers, gbàtà àwọn tó máa ń jà yẹn, tó bá yìí ń jà báyìí, ara wọn á sì máa dúró. Ìwọ sọ gbàtà wọn bá ti jà mọ́, wàá máa rí gbogbo tendency wọn á bẹ̀rẹ̀ sí í jáde. So tó bá ti rí ẹni tó bá ti ń jẹ́ Bọ́lá Fọláṣadé, èmi Bọ́lá Fọláṣadé ayàlíkò owó káwọ́ méjì fún ó ti yé báyẹn. I been too many things tó jẹ́ pé iṣẹ́ ojú mi rí, ojú ìyá láyà mi ò rí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé ogun ẹ̀kan tí ẹ̀ wò láti bí 6, 7 years, 8 years tí mo tún ti dé Canada, ó ti rí ní ọjọ́ kan kó ọ̀sẹ̀ kan o tí Auto Bola ò ní jáde wá kó sọ pé ó ti ṣe nǹkan kan, because àwọn tó ń ṣe yẹn, wọ́n dẹ̀ fojú pamọ́ ń gbà yẹn, but Ọlọ́run ti wá tú gbogbo wọn. Because nígbà tí mo sì ń mọ̀ tó máa sọ pé àwọn pásọ̀ kan ṣe nǹkan, Ọlọ́run Elédùmarè gbọ́, Ọlọ́run Elédùmarè wà láìtàláì tí n bá mọ̀ pé àánú òjò lè ṣe ìkà to that level, mo mọ̀ pé àwọn èèyàn wicked, but tó bá sọ fún mi pé ó jókòó tì mí pẹ̀lú àwọn pásítọ̀ yẹn àti gbogbo àwọn tí mò ń sọ yìí, ó ní sọ. Let me tell you another thing. Mo fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé mo wípé there was a time tó bẹ̀rẹ̀, tìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, when you see if the pastor is fighting with you, fear God, fear them.
Tí àwọn àjẹ́ bá ń bá ẹ fa wèrè, ò ń gbọ́, wọ́n lè jáde kán sọ fún ẹ pé àjẹ́ làwọn. Yọdún ìgbà kan tó ń dìde sí, kí lorúkọ gẹ́ẹ̀ tó ń ṣe Yorùbá Nation, kí lorúkọ ẹ o, ọmọ tó bú mi gbà tó lọ́dẹ̀ ni wọ́n gbá mi báyìí, gbogbo wọn pátá dáàbò mi ṣe lè bá wọn ṣe. Tó bá pè mí lọ́dẹ̀, wàá mọ̀ pé mi ò dẹ̀. Tó bá rí mọ̀ mi, tó bá test me, go and test me, wàá mọ̀ pé mi ò dẹ̀, mi ò dẹ̀. But ibi tó bá ti ní kí n dúró, mi ì ní jókòó. Ibi tó bá dẹ̀ ti ní kí n jókòó, mi ì ní dúró mbẹ̀. Ó ti yé. So àwọn wọ́n bẹ àwọn dókítà kan sí mi. Ṣé o mọ̀ pé mo sọ pé wọ́n bẹ àwọn sójà, wọ́n bẹ àwọn kinní kan? Oh God, tán tán mi tiẹ̀ tí fún mọ́mì lówó mi. Ọlọ́run tí bá ti lówó, Ọlọ́run máa pèsè fún mi o. Bí mọ́mì bá ti ẹ̀ṣẹ̀ mi, etí ọwọ́ mi náà ó ti yé kí n tiẹ̀ rí nǹkan kan fún wọn. Ní tí fún wọn lówó ti pẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní máa lọ bá máa pe àwọn tó ń gbénu lé mi, àwọn tó wà ń gbòòrò, ẹjọ́ ṣẹ́ lówó, ẹ bá mi send ẹ̀ sí bíbà ní ilé máa kò ìyẹn ò dá rárá. Ara nǹkan tó máa fi ń pè mí lọ́dẹ̀ náà nìyí. Èmi dẹ̀ kọ́ ni mọ́mì mi bí ọmọ márùn-ún, kọ́lọ́run bá wa kó dá gbogbo wa sí fún wọn. Ọlọ́run jọ má jẹ́ kó síwájú wọn. Ó yẹ ẹ̀yin tẹ́ bá wà níbà, ẹ tẹ love tẹ́ bá fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn tèmi tẹ́ kì í ṣe lórí burúkú, ẹ jọ̀ọ́, ẹ tẹ love àti like fún mi, yóò dára fún yín. Kíkú ṣe pé wọ́n fi fún mi lówó, ẹ kàn tẹ́ sí, ẹ tẹ like àti love sí. Ah, ok, ó ti fẹ́ máa jóná o. Pomi sí, má jò jóná, jó rọ̀ dáadáa. Put water, put water.
Okay,
The something is hard, put water now before you get burn. Put water, yes, everything. Put water, Tolú. O ò fẹ́ kó mi wà bẹ́ẹ̀, tó bá jóná mi ní láìpẹ́. Put water, kò ní soft. Put water.
You can see the water is leaking out.
Ṣùgbọ́n ó máa tó. Mo ti rí foam tó gbé jáde. Tolúwa ni mí, Tolúwa ni mí. Your own style, that's my own style.
I was gonna put water anyway. I was asking you a question.
You don't need to be putting water nínú yam. Kò fi díẹ̀, kò fi sílẹ̀, kì í ṣe rice. Even when you are cooking rice, you put it small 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 like that. Ó máa jóná gbà mí. Put it once and for all. God bless you, darling. I love you so much. Ọmọ mi ò like oúnjẹ tó bá rọ̀. Tí rice bá rọ̀ jù, ọmọ mi ò ní jẹ. Ó máa ń like rice tó dúró wòròwòrò báyìí.
No, because you eat porridge rice.
I eat porridge rice. Wọ́n ṣe fi tọ́ mi nìyẹn. My mommy will even put water so that she it will be much. What is it? So they send it these doctors to me. Then I didn't know. Ibi tí mo respect àwọn people tó ṣèkà fún mi dé. Ibi tí mo respect wọn dé. Some of their name was, you see, some of their name was given. You see, you admire some of your wicked, I mean, your enemy, to the level that you have to give them your name. You have to even give your, when you are having children, you be giving them the name of their names. Ibi tí mi ò mọ̀ pé àánú òjò olórí gbọ̀rọ̀gọ̀dọ̀ bí ọ̀nà Ṣókótó yẹn, tí mi ò mọ̀ pé ó lè ṣèkà tó dá level. Mo ní ẹ̀ kí lorúkọ ẹ̀ lénìí, àwọn voice note àbúrò ẹ̀ yẹn. Ẹ mọ̀ nǹkan, mo fún ọmọ mi, àánú Olúwa pọ̀ tọmọ mi ń jẹ́ yẹn, olóúnjẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kẹ́ ní pásọ̀, kẹ́ máa admire èèyàn pé kì í ṣe admire pé nǹkan kan kẹ́kọ̀ọ́ tí ẹ̀ tún wò pé okay, you don't want to forget the memory of something despite pé wọ́n ṣe ìkà. Àánú Olúwa pọ̀ tọmọ mi ń jẹ́ yẹn. Dágbà àwọn ọmọ mi fẹ́ pé ọmọ mi, àánú Olúwa pọ̀ náà ni, kò ṣe ònìkan ló ń jẹ́ bẹ́ẹ̀, but àánú tiẹ̀ yẹn, mi ò rò pé àánú Olúwa ni tiẹ̀, àánú èṣù gidi ni wọ́n. Àánú ojú ni wọ́n lọ jẹ́. Anyway ṣá, now wọ́n bí àwọn dókítà kan sí mi nítorí that time tó ń jà yẹn. Àwọn pásọ̀ tó bá ń bá ẹ jà, àwọn tó ti gbó ògbólógbò ti gbà yẹn, tó bá bá ẹ jà, majority of them, ṣé tó bá sọ fún ẹ pé wọ́n ṣe awo, wọ́n ṣe court, wọ́n máa doubt pé olórí burúkú ni yín ni. Tẹ́nibọ̀dì bá sọ̀rọ̀ àánú òjò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a ṣe wà ní church, a máa bọ́ra ńlẹ̀ báyìí. Ọlọ́run ní jẹ́ ká bẹ́wulẹ̀ ká gbá pẹ̀rẹ̀ wọ̀. A lot of people, ìgbà tó lọ nà wọ́n pa ní Arákejì. Oh God, all these people, they are trouble causers. Tó lọ nà wọ́n pa ní Arákejì, a máa gbéra wa lọ ṣe àwọn kí la máa lọ ṣe ńgbà yẹn tí èsì máa ń ṣe yẹn, conference a máa lọ ṣe Ifẹ̀ láti lọ ṣe. You know when they talk about these people, you wàá máa jáde báyìí, wàá máa lẹ, wàá máa kò ní dá fún gbogbo ẹni bá fọkàn anointing, you be fighting wo, wàá kàn kú dànù. You go do what? You go just die. That's why when I see these days when people are talking papa, tí bá kàn ti rí pé ó ti rẹ̀ wọ́n, tó ti yẹ yín, Torí ẹ̀ wọ́n ti mọ àwọn tó máa èmi ní gbogbo wọn máa lè yọ sí. Àwọn kan wà tó bá tó ti dìde sí wọn, tó bá ti ń sọ báyìí, wọ́n máa dákẹ́ jẹ́jẹ́ ni, wọ́n máa mú tìǹbù, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe fún wọn. But èmi ò fẹ́ bá ẹnìkan jà kí n dúró sábẹ́ ẹnìkan torí pé ẹnìkan fẹ́ máa use me. But I want to tell you my experience. Tí ma tell you experience what I pass through from people, I tell you, any day tí bá ti bẹ̀rẹ̀ sí ń complain, salute me again. Any day I start complaining about somebody, salute me, respect me. This doctor, wọ́n kọ́kọ́, èmi ò mọ̀ pé ọwọ́ àwọn pásítọ̀ ló wà ń bẹ̀. Àwọn pásítọ̀ yìí, wọ́n máa sọ fún wọn tó bá réyàn kan, wọ́n ní, "Be careful about her o, she's dangerous o, she's dangerous o, she's dangerous." They say it the way báwọn ọmọ ìgboro wọ̀nyẹn náà bọ́n ṣe ń ṣe yẹn, bọ́n ṣe ń ṣe fún mi ní àwọn pásítọ̀. They be telling people, "Be careful." Kò ń ṣe ìyẹn nìkan, gbogbo àwọn pastors wọ̀nyẹn, including Olúkọ̀yà. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀ ní òde mọ̀. Ó mọ̀ pé kó má mọ̀ pé ogun ń jà ẹ́. Tó bá sọ pé àwọn ló ń fogun yẹn jà ẹ́, wàá máa nírọ́ ni, wàá máa sọ pé irọ́ with conjunction of some people ní o. Ó ti yẹ yín bẹ́yẹn, with conjunction people. Mo ti sọ version kan níjọ́ sí pé this is what they do. O tó bá ṣe tán, ìjọba mi ra revolution síbẹ̀ yẹn. Tó bá dẹ̀ ṣe tán, bóyá mi mọ̀ tó yá mọ́ mi lè gbé kọ́ ṣá, kí n tiẹ̀ pè wọ́n, kí n béèrè ọ̀rọ̀ ọjọ́ yẹn, bí wọ́n ṣe ní kó lọ gbé drug, bó ṣe kọ̀ tó dẹ̀ di pé àwọn èèyàn kò jẹ́ agbádùn tó fẹ́ máa forí wa dí gbogbo ẹ̀. Wọ́n bá forí mi dí, wọ́n fẹ́ forí mọ́mì mi dí Gladys ń gbà yẹn. Ó dá, ó possible wọ́n dẹ̀ forí tèmi dí Bọ́lá Ògúntáyọ̀, àmì Bọ́lá, àmì Ṣọlá Ògúntáyọ̀. So àwọn dókítà, mo kàn rí pé ṣe mọ̀ pé ńgbà tí àtètè wọ́n ti sọ fún mi pé má fẹ́ ọkùnrin yẹn, mo wá lọ fẹ́. Ìgbà tí mo wá fẹ́ tán, dókítà kan suddenly o, kò tiẹ̀ ń ṣe member ṣọ́ọ̀ṣì yẹn, ó kàn déédéé wá náà ni. Pàtó dẹ̀ yà àṣà lọ sí. In the beginning of the case, the pastor, the doctor wasn't going to the church. That olu kí ni doctor yẹn jẹ́ o, Graceland, kò ń lọ sí church yẹn, but suddenly wá bẹ̀rẹ̀ sígbà tí a ti lọ sí ibẹ̀ yẹn. Mo kàn rí pé ó yẹ kó sọ fún mi pé tá bá tiẹ̀ complain pé okay, a ti marry bí ó ti lọ bí 6 months àti ìlò lọ́mọ òun mi dẹ̀ tí lóyún o, ó yẹ kó sọ fún mi, lọ go and do test. Kò sọ bẹ́ẹ̀. The next thing, ó kàn kọ oògùn fún mi, kọ parila, palodẹ, parikiri kan kìnìkan, oríṣiríṣi àwọn oògùn tó yẹ pé you have to do test before using them, wọ́n lè mọ̀ bóyá ṣé ò ovulate, torí oògùn yẹn, tó o bá ovulate, ó ní oògùn yẹn wà fún. Ṣùgbọ́n tó bá ovulate, tó yẹ pé some causes some problem or your partner have problem too, it's too, when you are using that medicine, you be over ovulating sef, wàá tún wá máa tóbi sí. Ìyẹn one. Secondly, láti bá ayé mi jẹ́ ní máa gbọ́ o, wọ́n rán dókítà mẹ́rin bẹ́ẹ̀ yẹn ni wọ́n rán, tẹ́mi ò dẹ̀ mọ̀ pé wọ́n wà nídìí ọ̀rọ̀ mi. Wà láìtàláì, Ọlọ́run Elédùmarè ń gbọ́. Torí àwọn èèyàn máa wò pé mo sọ̀rọ̀ sójà, mo sọ̀rọ̀ àwọn ilé, mo sọ̀rọ̀ ilé. They all the criminal and people disturbing life, they know each other, alright? Now, ó wá di ní mo tún fẹ́ lọ rí doctor. Ṣe mọ̀ pé the case continue like that. Mo tún lọ rí doctor. Wọ́n tún sọ fún mi kí lọ rí doctor kan ní Festac. Mo tún lọ rí doctor kan ní Festac. Gbogbo àyẹn sí, I mean, Mountain of from CAC to Mountain of Fire. Mo lọ rí doctor ní Festac. Ó ní doctor lòun, kiri kan kiri kan. Bá ṣàṣe lọ rí, ó fún wa ní gbogbo abẹ́rẹ́, gbogbo ìdí mi báyìí ó form abscess. I could not sit down for like how many months. Hmm? Ìyẹn ó di méjì àbí? Ìgbà tó wá yá, ìyàwó Graceland yẹn gangan tó ń lọ sí MFM yẹn, ó wá ó ti wá lọ sí MFM, ó ti ń lọ sí MFM kó tó di pé ó prescribe gbogbo òwèrè yẹn fún mi o. Ìgbà tó wá yá, ó wá ìyàwó Graceland yẹn gangan, kí lorúkọ Ìjọkẹ́, ó wá jẹ́ ọ̀rẹ́ sí mi. Meanwhile, kò ń ṣe ọ̀rẹ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Graceland yẹn gangan ló ṣe kọ́kọ́ ti rí mi báyìí kó tó di pé ó lọ sí MFM báyìí, ló ti ta sí mi pé kémi wá fẹ́ òun. Ó dẹ̀ mọ ẹni tí mò ń fẹ́, ajọjọ́ lọ́bẹ̀ ni. Èmi àti ẹni tí mò ń fẹ́ ajọ́ lọ́bẹ̀ ni. Èmi àti ẹni tí mò ń fẹ́ ajọjọ́ lọ hospital ni. Do you understand? When you are looking for floater, I mean fruit of the womb, and then you as a new couple, then we went there together to consult this doctor, and he was telling me to come and date him. I want to sleep with me. Later, The wife became my friend. And ó wá believe pé mo máa sọ fún. I didn't tell the wife because I don't want to spoil, scatter their home. Later, the wife, he was now using the wife like to be close to me and to be giving me some information. The wife now called me one day. The wife started taking me to many places. The wife, and the wife sleep, the wife of that man used to sleep around like a dog. Wallahi talai. You know when they are doing bad thing and they will using my name. Do you understand? So this lady will be taking me to many, many places. You know, one day he now said that she want to go to Obembe o. That's CAC also in Ibadan. That she go to Obembe, and Obembe promised her that they do some clear, I mean, some tests, yeah. They call the test. That's what she told me there, that the test is laparoscopy, you know, and that she go to the C and the Obembe, this doctor, big doctor, is also CAC. You understand me? Before, all the big people in Nigeria, they are CAC. Before, yes, because most of them, we have a lot of evangelists that are big, big, big people. Like Baba Badare, Baba Babajide, Baba Kiniko Kiniko, all those people, and even Baba Lola himself. Do you understand? So we have good people in CAC o. I'm not saying all this Baba Baba, because èyí tí mi ò bá mọ̀ tí ò dẹ̀ ṣe nǹkan fún mi, I won't say what I don't know. So we have good one, but we have a lot of epo nínú àlìkámọ̀. So this lady now said to me that I should go to Ibadan, Obembe, and I know whatever happened. How do you know? He said ọkọ òun ń kọ́ ló jẹ́ kí òun náà jọjọ ti lọ síbẹ̀ rí, ìyẹn Graceland yẹn. So, but wọn ó wá ní òkè kémi lọ bẹ̀. Let me now tell you my experience when I got there. For you to know that they've been with me for a long time. So getting to the place, I told her, I asked her, how much do you pay? How much is the test and everything? You are the medication and everything. Ó sọ fún mi that when we are going, the money is going to be like this, like this, like that, this, you know. I go with the money and the extra money. Half of the money to the lawyer, I go with it. Getting to the place. First, Challenge, they have one of office in Challenge. Ṣé Challenge ni? Yeah. Ilé bíi three or story tó gùn yẹn ní Challenge lẹ́gbẹ̀ẹ́ títí báyìí. Then, but after tó bá ti ríyàn ní hospital yẹn tán, they will now book you if you need operation. They will now book you into Olode, their new site where they normally do the operation. So I went there. Getting to the place that day, I noticed that they sent me back because there was a connection. And anytime tí bá ti ń lọ, this lady, ìyàwó Graceland, will tell me, please, I will be telling her because I don't go anywhere. All of them, these bad friends, nǹkan kan tí ń jóná àbí? Okay. All these bad friends, you know what they will do? They'll be, you know, you don't know that they're actually bad friends. You'll be calling them friend, but they're actually bad. They are enemy, calling themselves friends. So I'll be giving them updates because they are being sent to me. So getting to the place one day, that day, they now refer me that I should meet them at Olode. The first day, yeah, they say I should meet them at Olode. The money they say I should pay, I paid the money. Little time in that night, they just chased me that I should get out of that, in the middle of the night, yo, 1 o'clock fẹ́ lọ lù ní ọjọ́ náà is a bad experience. Thank God I have a car. I slept in my car. Ṣé èmi àti Prince yà lọ lélẹ̀ àbí èmi nìkan? But I just know that it was night around 1 o'clock. They say want to, they will start. Ó kàn tó time tó ń sọ pé I've been sitting down. They attended to many people. When it was my time like this, around 1 o'clock like that in the night, he just came in. The doctor just say, "Go, go, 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 get out, get out, get out." Do you understand? Because there's àwọn pastor yìí, let them come out and come and tell me. Gbogbo yín pátá tẹ́ ẹ ṣàwọ̀ dájú, ẹ̀yin olójú kọ̀ọ̀kan. I no dey care for you again because you don't care for anybody. I care for nobody. I cannot be bound when God has set me free. And I'm ready to test you anybody. Nobody can do anything for me. To me, you have haunted me, you have tormented me for years. So that night, around 1 o'clock, the doctor chased me out of the hospital. Kò ní pé kí n dúró nínú premises yẹn, ó ní kí n jáde out of the hospital. And you know, tó bá jẹ́ rúgbà yìí ni, Ṣé wọn ò ní tó bá lọ tún sọ pé káwọn èèyàn kan sọ pé vigilante pé àmọ́ kan tó wá ṣe ládùúgbò yẹn, kí ni wọ́n lè ṣe fún mi? I left. I cried. I got home, and before then I now said, okay, kí ni wọ́n ní kí n ṣe? Mo wá lọ sọ fún bẹ́ẹ̀ yẹn. Ó wá ní ẹ̀ double owó yẹn, the double of the money that other people used to pay. That's the amount the person collected from me. Anu Ojo is the cause, because the money he collected from me, kò ṣe tí mo dash ẹ̀, the money kò tí mo ní, mo ó ní kò máa bá mi save, kò dẹ̀ sanwó náà tán, but tí mo kàn ju ticket fún jọ yẹn lọ́hùn, ó fi system make sure pé ṣebí mi ìfẹ́ fún un ní owó yẹn, because they are fraudster. That's their logo, that's their logo. The same thing tí Màláìka ṣe làwọn ṣe, pé tó bá ti jẹ́, tó bá ti wà nínú system yẹn, tó jẹ́ 419 ni wọ́n, tó bá jẹ́ lówó. When they collected things from you and you want to collect it by force, they then be disturbing you. But kò lè rí bẹ́ẹ̀ now. I will disturb you. You disturb me, I disturb you. You tẹ́ sójú mi, I tẹ́ sójú ẹ̀. You fẹ́ bá tèmi jẹ́, àbá tiẹ̀. Yes, tó má dẹ̀ bí yín re, come out and tell me that I'm lying. Wọ́n sọ fún mi pé irọ́ ni mò ń pa. Ṣé màá máa pa irọ́ látọ̀dún ìmàdé màá sọ? You have done many things to many people. You have been torturing people in that Nigeria, but ẹ jẹ́ máa sọ̀rọ̀ òbébé lọ. So they now said to me, if I want to do that laparoscopy o, and I want to have a child o, because they already told me not to marry that guy. That's the punishment. Two of them, two of them. Anu Ojo already owed my money and I fi agídí gbà. And the other one said, don't marry this person because I still need to work and serve them like a slave for long before I get freedom, or if they don't even get me freedom, because some of them will be as children. Mo ní kékeré fi sínú àwo kí n máa fi fork jẹ, ó dùn. So some people tajọ jẹ́ age mate tán jọ bẹ̀rẹ̀ nígbà wọ́n ní ìṣèwà ní church yẹn. So because they believe that kò tí yẹ, miracle ò tí yẹ fún mi, I must not have a child, because they told me already, they said to me already not to marry that person. They have to work towards it to bring down, to bring the, I mean, that evil prophecy. It's not prophecy, what they said to reality. So that you be saying that, there's already, we told you not to marry the person, and you marry the person by fire by force. You see now you are not having a child. Àwọn ló wà ńbẹ̀. They say I should pay double. I pay double. I make up my mind. That day I was going home and I was crying. I wept and I cried in the car. When I'm going out like this, I'll be crying. Gbogbo yín tẹ́ pa mí lẹ́kún látọdún tó pẹ́ yẹn, Ọlọ́run máa pa yín lẹ́kún. Kí lẹ tí rí ẹ tí rí nǹkan. Ìyàwó méjì dáná. Bàbá bá sí pé.
I can start making the eggs, huh? I can start making the
Yeah. Pot ti bẹ̀ yẹn ń kọ́.
Which pot?
Kí ló wà nínú the blue pot yẹn? Okay.
I just want to use the orange one.
Yes, this one kò ní jẹ́ kó ṣe dáadáa. She dey ṣe ẹ ṣá.
No.
So I pay double. I make up my mind. When they chased me out that night, when the ìgbà tílẹ̀ mọ́ ní ìdájí, mo wá lọ, mo padà sí Ketu Government College. Mo wá dẹ́pẹ̀, mo wá sọ fún ẹni yẹn, mo sọ fún nǹkan báyìí tó ṣe, ah, àkọdẹ rí bẹ́ẹ̀ kí kankan. Wọ́n máa ṣí ẹ̀, wọ́n ní jẹ́ kó mọ̀ pé wọ́n ṣí ẹ́. So mo wá lọ wá double owó yẹn. Double exactly. Ó dà pé kán máa ṣe nǹkan ní 50,000. Wọ́n ní kí n lọ mú 100,000 wá. Because wọ́n bìrì bí ìpín gbà mi ní rí 100,000 yẹn torí pé mi ì gbúdọ̀ bí ọmọ fún prince. Dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀ kọ́ lásọ. Àwọn tó bá ti ṣàwọ̀ ọ̀dájú, èmi kọ́ mo rán yín pé lọ ṣàwọ̀ ọ̀dájú, mi kọ́ ni mo kọ́ ní pé kọ́ náà yẹn pa. So mo wá lọ ṣe. Ẹ mọ ọjọ́ tí wọ́n fẹ́ lọ ṣe yẹn, wọ́n ṣe ìkà kan fún mi ègé lọ́jọ́ náà. Ẹ má bẹ̀mí bó ṣe ń ṣẹnu iṣu gbóná. Wọ́n ṣe ìkà kan fún mi ní ọjọ́ náà. Ìkà wo ni wọ́n ṣe? No, wọ́n ní gbà tí mo wá rí owó yẹn, mo tún wá dé, wọ́n wá rí pé mo wá, mo make up mind mi, mo ti decide. Ó wá tó time tó fẹ́ lọ ṣe kíní yẹn fún mi, wọ́n ní kán lọ fún mi ní kó wọ́n máa fún mi ní injection tí máa fi sùn àti gbogbo tó máa keep pain yẹn ṣe mọ̀. Mo rí pé wọ́n fún mi ní tòótọ́ bọ̀, bí mo ṣe lajúlẹ̀ rẹ̀, ó ní nǹkan tó ń ṣe sí. I don't feel the pain. Ojú mi náà ṣe la ikùn mi, ojú mi ni wọ́n ṣe la ikùn mi báyìí.
Wọ́n ṣe làbá, ó kàn dàbí ẹran ni, ó dàbí pé wọ́n pa màlúù, ó kàn ṣe chárárárárá. And I was talking to them and I said to them that mo wá ń bèèrè lọ́wọ́ pé ṣé nǹkan tẹ máa ń ṣe lójoojúmọ́ ní ẹ̀bẹ́ ṣe ń cut blood? Mo lẹ́yìn ilé ìpa èèyàn, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe cut ara rẹ̀ tẹ́jẹ̀ dẹ̀ ń cut and you don't feel remorse, you don't feel anything. I was talking. Wọ́n fún mi ní abẹ́rẹ́ kan, mi sùn. Mo dẹ̀ wá rí pé ìgbà tí Dr. Obembe, Bible dà, Bible rèé, alukura nìyẹn, ọlọ́ Elédùmarè ń gbọ́. Ìgbà tó máa wọlé, àwọn dókítà kan kọ́kọ́ ní nurse kan lọ prepare mi. Dókítà kan náà wọlé, ó ga, ó sì gbọ̀nlẹ̀ báyìí, ó ga, ó wíjì, ó wọlé, irun ẹ̀ tiẹ̀ pọ̀ nìyẹn. Òbẹ́ńbẹ́ báwo ló ṣe rí? Kò ṣe bẹ́ẹ̀ náà ga, kò dẹ̀ kúrú, tó ti yé yín. So bí Òbẹ́ńbẹ́ ṣe fẹ́ wọlé, torí mo lajú lẹ̀ báyìí, ẹ̀yìn ló fi wọlé, ẹ̀yìn ló fi wọlé. Ó kọ́kọ́ kanlẹ̀kùn fún àwọn dókítà tó ti wà nílé yẹn, ó kanlẹ̀kùn kanlẹ̀kùn, ó wá fẹ̀yìn wọlé, ẹ̀yìn ló fi wọlé. Ọmọ CAC dẹ̀ ni. Ẹ lọ bèrè, ṣé Òbẹ́ńbẹ́, dókítà Òbẹ́ńbẹ́, ṣé CAC ní àbí CAC kọ́? Awo ni wọ́n náà, àwọn majority of them, níṣẹ́ gbogbo wọn o. Ẹ̀yìn ló fi wọlé. Má tó jẹ́ wọlé tán, wọ́n yà kọ́ tiẹ̀, wọ́n ṣàṣe kí nìyẹn. Pàtó di nídàájí, wọ́n jẹ́ rẹ́sì dáadáa, wọ́n ṣàní kí n máa lọ. Pàtó di nídàájí, mo jẹ́ ń lọ ní tèmi, bó ṣáà ti ṣe. Ìgbà tó máa kọ result, torí nǹkan tí àwọn dókítà òwèrè ní kó ṣe fún mi nìyẹn. Mo èsì yín o, torí nǹkan tí àwọn dókítà yẹn ní kó ṣe fún mi nìyẹn, àwọn pásítọ̀ yẹn ní kó ṣe fún mi. Ìgbà tó máa kọ result, ẹ̀ mọ́ nǹkan tó kọ sínú result. Ó ní your fallopian tube, your womb, your ovary, your gbada, your kodo, ìkòkò bàbá ìṣásùn. Ó dárúkọ gbogbo nǹkan tó wà nínú èèyàn. Ló bá ní ti tòun àti tọmọ òun, tàwọn ìyàwó òun àti tàwọn ọmọ ọmọ ìrọ̀nìràn, ó ló lẹ̀pọ̀. Ó ní they are all melted together, pé wọ́n ti jóná. They will give you this. So wàá máa sunkún, wàá dẹ̀ máa lọ ṣọ́ọ̀ṣì. Tó bá ti yá, wá tún ní kó lọ ṣe test yẹn, wọ́n wá ní Ọlọ́run ti ṣe fún ẹ padà. They will be telling the doctor to pronounce, to project things that are not good to your life. You understand me? I can tell you, mo lè sọ mẹ́wàá fún yín láwọn èèyàn tó yẹ pé wọ́n á tún sọ fún ẹ in tí ò ṣe ẹ́, wọn ló ń ṣe ẹ́. The doctor now project, he now on that paper he wrote a lot of things and he was ah ah. Mo gba lẹ́tà yẹn jẹ́ mo pé lẹ́yìn kẹ́ tó lọ wówó kan tó wá kọ bá lè news fún yín, wọ́n ṣe ṣe fún wa yẹn. Wọ́n wá fún mi, mo wá ń lọ, mò ń sunkún lé, mò ń sunkún lọ, mò ń sunkún lọ. Bí mo ṣe ṣe o, mo délé, mo ṣáà tiẹ̀ mo wá make up mind, mo wá ṣe ọkọ̀ mi báyìí, wàá máa ronú náà, ò náwó, wọ́n bá yé ẹ jẹ́, wọ́n sọ̀sọ́kùsọ sí ẹ lára, wọ́n ní kí fallopian tube kíní kan melted together. N bá gbé lọ sọ́dọ̀ Dan, n bá gbé lọ sọ́dọ̀ Dan ní Ẹ̀pẹ́, ìyẹn dókítà kan báyìí tó jẹ́ ọmọ Indian tó wà lẹ́pẹ́ ńgbà yẹn. N bá gbé lọ sọ́dọ̀ Dan pé, "Look at this, they said kíní kan o." Ó bá ní òun dẹ̀ ti ṣe flushing fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó bá sọ fún mi, ó ní, "Why you disturbing yourself?" Àṣẹ gbọ́dẹ̀ tó bá open ikùn ẹ náà, tó bá fi nǹkan síkùn ẹ wo, fat lè develop. Gbogbo nǹkan tí Graceland ṣe, ó lè jẹ́ kíkùn ẹ kó wú. Mo rẹ́ni tí wọ́n ṣe laparoscopy fún tí wọ́n ṣe dáadáa, ikùn ẹ̀ bó ṣe ti gùn tó báyìí rè. Obìnrin kan wà lẹ́pẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni, dókítà ló bá yé ẹ̀jẹ̀, tíṣà ni obìnrin náà, ó ti yẹ mẹ́ẹ̀, torí wọ́n ti fi nǹkan kan síkùn ẹ̀, wọ́n ń ṣe ìkà fáwọn èèyàn, alright? Dókítà yẹn wá sọ fún mi, Dr. Dan wá ní, "I didn't see things like this, but why you worry yourself?" Only when it is time, everything going to be alright. And gbogbo ìgbà yẹn, èmi ni mò ń lọ káàkiri just to, do you understand me? So ó ní òun ò rí bẹ́ẹ̀ o, ó lóun ò rí bẹ́ẹ̀ o. Ṣé CAC àbí pastor CAC doctor àbí tí wọ́n ti connect? Ẹni tó gbé mi lọ náà, member ẹni tó ní kí n lọ bẹ̀, tó lọ bẹ̀, chọ́ọ̀chì Olúkọ̀yà ni. There was a time báyìí tó yẹ pé wọ́n sọ Olúkọ̀yà lẹ́nu, Dr. Olúkọ̀yà yẹn. Gbogbo àwọn ọmọ àwọn tó bá ti train báyìí, kò ní sí ọmọ. Èyí tó bá dẹ̀ tún bímọ later, ọmọ kan ló máa bí. Wọ́n sọ wọ́n lẹ́nu tí máa bá gbogbo èèyàn jà ń gbòòrò. Ọlọ́run ilé ní màá gbọ́. Ò bá ti fi tó bá ti dà yẹn sí, ò bá wá da gbogbo Maggi yẹn sí, ò bá da veggies yẹn sínú kinní yẹn, á lè jẹ́ kó jiná papọ̀.
Okay, ṣe ṣá. Ó yá, ṣe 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 torí ẹ̀. Ó yá, put everything together now. Put them together, put them together, put them together, or else yẹn máa gbẹ jù, kò dẹ̀ ní look nice. Mo fẹ́ kó ẹ́.
I love those tomatoes.
Yeah, ẹ má bínú, ẹ jọ̀ọ́. So that very day, ẹ má bínú pé mo ń jẹ sí. The doctor now said down, now said to me back, "Don't worry yourself, it's nothing like that." Ó ti ṣe flushing fún mi lẹ́ẹ̀mejì, wípé àkọ́kọ́ yìí máa tún sọ pé do kiri come for me and there's nothing wrong with you, but eléyìí ó kọ pé gbogbo intestines o ipò tilẹ̀ pọ̀, but doctor yẹn ní pé kò sí nǹkan kan tó ṣe mí. But tó tún yá, mo tún jókòó sáà o, mo wá ń dààmú down, mo ní down, mo ní, "Please let me go for another test somewhere else." Ló bá tún fún mi ní test, ó wá tún ní kí n lọ ṣe HSG àbí kí ló pè yẹn, H H H kiri kan G ṣá. Ó ní kí n tún lọ ṣe. Ó wá fún mi, ó wá ní ibi tí mo ti lè ṣe nearest. Ó ní ṣé Maternity Island àbí kí lorúkọ hospital kan tó wà níbi tó bá kọjá Nicholas báyìí, general hospital yẹn. Ló bá tún fún mi ní kinní, ló bá tún fún mi lọ síbẹ̀ pé kí n tún lọ ṣe. Tó ti yé yín, èmi ni mò ń sọ fún ọ. Bọ́ ìgbà tí wọ́n máa tún ṣe àṣẹ ẹ̀, gbogbo àwọn eléyìí wọ́n ti connect lórí mi, wọ́n ti connect pẹ̀lú landline wèrè wọn yẹn. Nígbà yẹn kò tíì sí mobile phone. N bá débẹ̀, ẹni tó wà ní hospital níjọ́ yẹn was Tòkunbọ̀ Akínró, tí wọ́n ló wà ní ìcháàjì, òun ní senior doctor tó wà ní ìcháàjì gbogbo àwọn x-ray and co bẹ́yẹn. Ó wá ní òkè, ló bá sọ fún mi wípé if you want to do this in this hospital, you have to come. Èmi kó tó lè contact mi ṣá, he was just speaking that grammar kankan bẹ́ẹ̀ pé mo máa dún. Ó ṣàfún mi ní long time. Ah, tó jẹ́ pé tó bá lóyún gan, bọ́n ṣe ń ṣe fún mi bíbà tó máa waste time ẹ títí wàá fi gbó, so wàá lè wà ní ṣọ́ọ̀ṣì. So o ò ní rọ́mọ gbẹ́jọ́ torí pé òun jẹ́ o gbúdọ̀ dẹ̀, torí wọ́n á ti rí nǹkan kan nínú ẹ̀ tó bá wà lọ́wọ́ ẹ̀, àgàgà kó lọ wà lọ́wọ́ ẹ̀. Tó bá lọ church dáadáa, problem upon problem ló máa ṣẹlẹ̀ títí owó ẹ̀ máa fi tán, àti tí tẹ bá jẹ́ partner tẹ́nìkan máa fi kú, tílé yẹn máa fi di ibi tán ti ń ṣe house fellowship tó máa gbà fún church tí gbogbo ẹ̀, all this crook brain. So yẹn ṣàṣọ fún pé ó máa tó, ó máa gùn pé, but if you want to do it today, today, I will do it for you. You go to my hospital in Tokunbo Street, Dr. Tokunbo Akínrómi ìgbàgbé, àti nínú Tokunbo Street ní ṣé mo kó tẹ́ bá gba Tokunbo Street báyìí, ẹ máa gbọ́, ẹ máa dé àdúgbò kí lórúkọ ibi tí Mickey bàbá mọ̀dé street yẹn, ṣe ṣàmọ̀ níbi pet no ṣe pẹ́tì, ẹ ṣàmọ̀ Tokunbo Street lẹ́kọ̀ọ́ ní aládùn bẹ́ẹ̀. Ló bá ní pé kí n lọ dúró dè òun bẹ́ẹ̀. Ó ní bọ̀tí iye báyìí báyìí lòun máa gbà níjọ́ náà. Tí n bá dẹ̀ ń lọ hospital, mo máa ń kó owó dání torí mo máa ń tajà. Ọjà tí mò ń tà yẹn náà, máa ti yà sí Èkó, tí máa ṣe tán, màá tún lọ rajà ní ìsàlẹ̀ Èkó, gbogbo Ìdúmọ̀tà gbọ́ bẹ́ẹ̀, máa ti tún kó wá sílé, màá máa rajà, owó máa wà lọ́wọ́ mi. So mo tó jẹ́ sọ, ó ní but the price o, ṣé mo pé iye tó máa ṣe lọ hospital, general hospital kan náà, ní public hospital kan máa ṣe ní, no problem, I will do it today because I make up my mind. Because a lot of things was being projected, a lot of story was being sent to my life just to ruin me, because already wọ́n sọ pé this person is not your husband. Wọ́n rò pé mi ìmọ̀ logic yẹn, wọ́n rò pé wọ́n gbọ́ jù mí lọ. Wọ́n ò mọ̀ pé ọdún 4 tó fi tì mí mọ́ lé mọ́ ìgbà wọn tó bá ní kẹ́mi kan ya criminal, máa ya criminal jù wọ́n lọ. Tó oríṣiríṣi criminal ni wọ́n gbé wá tó ń dá gbogbo brain wèrè sílẹ̀ bẹ́ẹ̀ ni tó máa wò wọ́n báyìí. Kò sírú criminal tí wọ́n gbé wọ̀bẹ̀. Ó ti yé. But tá a bá decide láti má jẹ́ criminal, you should respect me. Don't believe that I'm a fool. When you call me a fool, you are a fool. I mean, you must be crazy. I just got to decide, I just decide to live my life and that's it. And to example pé irú èèyàn tí bàbá mi jẹ́, bẹ́ẹ̀ ni bàbá mi ò kì í ṣọlọ́pàá, business person ni. Wọ́n dẹ̀ ń jọba nílé bàbá mi, wọ́n dẹ̀ fi ìwà ọba tó pé wọ́n fẹ́ gba ọba, wọn fẹ́ kó jọba, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ pa bàbá, wọ́n dẹ̀ pọ̀ mọ́ bàbá mi. So mo gbọ́n torí Ọlọ́run wà nínú mi. Ọlọ́run gbọ́n, ó dẹ̀ gbọ́n gan. Ṣùgbọ́n mi ò ní sọ fún anybody pé mo gbọ́n, pé mo dẹ̀ mọ̀ anything, torí ẹni tó bá ti ń pè é lọ́lọ́gbọ́n, ó máa ń ṣẹ̀sìn láàsì, nítorí Ọlọ́run la máa ń fi gbogbo ọgbọ́n àtòyè fún. Mo wá lọ sí hospital yẹn. Another experience, ṣé kí n tún sọ fún yín?
This time around, wọn ò wá fún mi ní anything láti pa pain yẹn. Ẹ mọ̀ kán fẹ́ ṣe kí ni yẹn dàbí x-ray ni o. They will open your vagina from, and they want to see your inside from your vagina, and they will put some machine to x-ray your everywhere. And these people, if you want to do such thing, you must be also, wọ́n gbọ́dọ̀ induce ẹ fún kọ̀ọ̀kan kó ba lè máa, torí pain máa ń pa èèyàn. In fact, àwọn kìnìyàn náà wọ́n lè ṣe bí Ọlọ́run ló tiẹ̀ bá mi kó sí wọn nínú gbà yẹn pé wọn ò tí tó bá jẹ́ ń sìn tí bá kàn lọ sọ́dọ̀ dókítà kan máa ní kán fún mi lábẹ́rẹ́ ikú ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní kán fún mi lábẹ́rẹ́ ohun tó máa jẹ́ kí òun nọ́ọ̀kì lọ, tó bá kàn yà kò ní tètè jí báyìí, wọn ló ti kú. Bẹ́ẹ̀ ni yóò ṣe fún mi ní anything láti fi sọ pé ó yà just to suppress the pain tí máa go through. No pain, I mean, no anything to suppress anything. Lójú mi kòrókòrò báyìí ló ní kí n sùn sí. Ah, ó ń fi kíní yẹn sí ẹ̀yìn ni. Ó máa dùn ju olóyìnbó just now taste. Gbé sókè kiri. Ah, ó dẹ̀ fáyín o. Ó fáyín, ó dẹ̀ wá ní kò ní taste báyẹn. Ẹ fi spices sí ní, ẹ má bínú. So, ah, fóònù mi ti fẹ́ kú, ó ti fẹ́ kú tètè tètè tètè, ó kò máa kú ní pín. Ah, inú wọn á dùn. Ah, ní pẹ́ lórí ẹ̀wọ̀n bọ̀ tí jẹ́ kí n yẹn. Mo go through pain gan o lọ́wọ́ àwọn èèyàn. Ṣé nǹkan tó fẹ́ ṣe? Ṣé ń ṣe dàrí? Ṣé kò tí ní jóná? Gbé kúrò lẹ́gbẹ̀ẹ́. Ó ti jóná. So Tókunbọ̀ kúrò ń títí ẹ̀, òun náà kò fún mi ní anything láti jẹ́ kí n lè má fi pain. Ojú mi kòrókòrò báyìí, ó dà pé kéèyàn jókòó sí kan ní kò ṣídìí ẹ̀, kán wá máa kí gbogbo oríṣiríṣi nǹkan sídìí, kán má fún ẹ ní anything láti sọ pé òkè o, kó máa má jẹ́ kó feel pain o, kó tiẹ̀ sùn tó máa ń ṣe àbí kankan. Wọn ò fún mi lẹ́nìtì ìyẹn bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n tún pa bàbá rẹ̀ tó máa ṣe tán, ẹ mọ̀ nǹkan tó tún sọ, torí pé connection ni lónìí. Your intestine, intestine ìyálàyà wọn kì í ṣe tèmi. Your intestine, your everything, everything, everything about òun, everything. Òun tó wá mú intestine sílẹ̀, ṣe àmọ́ pọ̀ bèbè tún ṣe, òun tó wá mú intestine, gbogbo intestine wọn, wọn ló tilẹ̀ pọ̀ pẹ̀lú gbogbo fallopian tube àfẹ́ǹtẹ̀. Ìyẹn ìgbà iná máa ń pariwo pé, "Ah, the tube o, this person doesn't have womb, they remove it, but he's pregnant." Ah, nìkan kìnìkan ẹ máa gbọ́. Ìyẹn tún gbé bad news, bad result, káwọn èèyàn bá lè máa sọ pé táwọn sọ orí bẹ́ẹ̀. Wọ́n bá tún gbé lé mi lọ́wọ́. Mo ń lọ ní ọjọ́ ilé yìí, mo wá mọ́tò kọjá lórí Third Mainland Bridge. Mi ò mọ bí mo ṣe ṣáà ṣe, mo ṣáà mí ìsọ̀nà, mo ṣáà lọ gba, mo wá já sáde, mo ṣáà ń lọ kiri, mo ṣáà gba orí Third Mainland Bridge. Mo wá rí sórí Carter Bridge ní àbórí Third Mainland Bridge. Mo ṣáà rí ọkọ̀ mi sọ fún mi pé, "Can't you go and die now when everybody just telling you this and that and that and that?" Kí ni yẹn wá sọ pé ṣé kí ni yẹn mọ́ nínú orí mọ́tò, orí bridge yẹn, sẹ́mọ́ mọ́tò yẹn sẹ́mọ́ kó sódò. Bí o ṣe bẹ́ẹ̀, mo wá lọ sí, ó yẹ kí n máa lọ sẹ́pẹ̀ direct, mo wá lọ sọ́balẹ̀ ní. Bí mo ṣe dọ́balẹ̀ ní báyìí, mo kàn lọ sí ọ̀dọ̀ mọ́mì. Normally kò yẹ kí n lọ bẹ̀ mọ́, but mi ní choice. Wọ́n ti mi mọ́ nǹkan tí gbogbo wọn jọ sọ. Mọ́mì ti gba ṣọ́ọ̀bù lọ́wọ́ mi. Mo ṣe àwọn ṣàfẹ́ kọ compensate nígbà tó tún yá. Ọkọ̀ náà àtún wọ́n tún ní àpáka má fẹ́, wọ́n tún ní tá a bá tún fẹ́ àtún nígbà tá a ṣàtà jagídí tá a fẹ́. Olúkálukú ṣàwà ń gbà mí, wọ́n sọ̀rọ̀ àwọn di basketball bó ṣe ń tó mi sókè. Ètò wọn sọ ẹlòkọ èmi ìsọ̀rọ̀ àwọn di rugby, èmi ìsọ di basketball, èmi ìsọ di table tennis. Wọ́n ṣàbẹ̀ sí ń gbára wọn nígbàkúgbà. Wọ́n máa gbá ọ̀tá mi o. Ta ló fẹ́ jẹ gbogbo oṣù 4 tó kó fún mi? Ẹ gbà mí.
It's three.
Give me water and on the AC.
The AC or the
AC ni o.
I'll do it on the fan.
Okay. Ẹ wá bá mi rí o. God bless you, Tolu.
Olúwa yóò oúnjẹ sí mímọ́ o, má jò jẹ́ àjẹgbẹ̀yẹ, má jò gbòdì lára wa o. Ẹni bá gbàdúrà òdì lórí ayé wa, Olúwa ṣún orí wọn mọ́ àpáta. Ìyàtọ̀ fi jábọ̀, Olúwa fi jẹ ọmọ wọn. Ẹni ò bá bá tiwa jẹ́, Olúwa bá tiẹ̀ jẹ́. Bí mo ṣe dé bọ̀ bá lè níbẹ̀ mú mi kò ní ah, mo wá ṣà ń sunkún. Bí mo ṣe kọ̀ bọ́lẹ̀ báyìí, bí ẹ mọ̀, tó o bá rí yàn báyìí sọ, wàá fẹ́ máa rojọ́ ẹ̀ fọ́ta. Tí n bá sunkún mi ń sìn, màá sun fọ́lọ́run ni. I don't cry for anybody, and I will use the tears to pray to God, and I will tell God to do whatever tó bá tọ́ fáwọn ọ̀tá mi. Mo ṣàṣetọ́, mo máa ń lọlé. Ní gbogbo ìgbà yẹn, oríṣiríṣi problem ti wà. Yẹ bá gbọ́ pé pressure ti wà, àwọn in-laws yẹn, mi ì tí ì rí ẹ̀rí. Àwọn family prince yẹn, ìgbà tó yá, wọn wá fẹ́ẹ̀ sún fún mi ní time. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, pressure wà o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí wá sínú ọ́fíìsì wa. Àwọn kan wá ṣe àwọn MFM, wọ́n wá ní wọ́n ra lẹ̀. Wọ́n sábẹ̀rẹ̀ sí wọ́n dààmú mi. The pastor will tell me to come today, the pastor of that church. Ania madam, ó ní oògùn kan tán fún o. Wọ́n fẹ́ fi system introduce babaláwo náà sí mi, but ẹ̀rù ń bà wọ́n. Ìyẹn tí àwọn tẹ̀pẹ́ wọ́n ṣà ń dààmú mi. Wọ́n ra lẹ̀, wọ́n wá wá sínú government college. Gbogbo àwọn church wọ́n ṣàbẹ̀ sí wọ́n bẹ̀ sí misbehave, wọ́n misbehave gan. Eventually, ìyàwó doctor ti bí ìyẹn ṣẹ̀bẹ̀ pọ̀ rẹ̀ mi náà ni. Ó láwọn ọ̀rẹ́ náà, ọ̀rẹ́ ẹ̀ máa tún jọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi máa tún jọ̀rẹ́ mi. Àwọn tí mò ń sọ yìí, ìyàwó president, wọ́n ti kọra wọn o. Kò tó ń ṣe bàbá ṣìnà, ọmọ ẹdẹ ni, controller custom ni bàbá ẹ̀. Ṣé ẹ rí àwọn tó ń da Nàìjíríà rú nígbà yẹn ṣá? Àwọn uniform ló ń rìn ní, àwọn politician ló ń rìn nísìn. Ọ̀rẹ́ mi tí mò ń sọ, tí mo sọ pé jẹ́ ìyàwó Graceland yẹn, bàbá ẹ̀ custom, controller custom tó jẹ́ ọmọ Ẹdẹ. Ẹ lọ wo dáadáa, ta ló jẹ́ ọmọ Ẹdẹ? Ọdún bàbá ẹ̀ ò gbà nínú àwọn ọmọ tí bàbá ẹ̀ ò gbà, but yìí sì bàbá ẹ̀ ti wá gbà ṣáà, nítorí wọ́n ní ìyá ẹ̀ ní skánskán. Ìyá ẹ̀, bàbá ẹ̀, bí wọ́n ṣe sọ, òun ló sọ pé ìyá ẹ̀, bóyá wọ́n ní bàbá ẹ̀ lò ìyá ẹ̀, wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn ṣáà, kò ń ṣe story mi. So ìgbà tó wá yá, ibi tí èmi dẹ̀ tí mo wà secretive dé, I don't talk much. Instead of me to expose people or to talk about people, I always dodge them. I'll just move. Before I will confront anybody or no man no. So ní ọjọ́ náà, the story, the pain continue like that. But one thing I noticed, Dan will be telling me, "Don't worry, you are okay. It happen like that at times. Give yourself time, because maybe o bá ọkùnrin sùn for long time yẹn, it can be affecting you and this and that." Mo wá notice dé pé anybody come around tó bá lóun fẹ́ fẹ́ mi báyìí, they will, after some time, wọ́n máa lájẹ ló ń ṣe mí, wọ́n lájẹ ló ń ṣe mí. Àwọn ní o, they be telling them, "Be careful about that lady, she is dangerous," because àṣírí tí n tó fẹ́ ṣe lákọ̀ọ́kọ́ yẹn, tí àṣírí wọn ti wà lọ́wọ́ mi, àti tí àánú òjò fẹ́ ṣe, gbogbo ẹ̀ pátápátá, wọn ò fẹ́ kí n máa sọ síta. So ti ṣe bẹ́ẹ̀ yẹn, instead of them to be láti ṣe dáadáa, wọ́n máa bà mí jẹ́. They want me to go around, go away from their around, I mean, I go away from that vicinity so that I won't explain to anybody. So Ọlọ́run ló yọ mí. Tó bá jẹ́ pé nísìnyí tí gbogbo wọn ti mọ àwọn tó ń pa èèyàn, àbí kán níbọn wọn á ní kán lọ pa ẹ́ dànù, àbí kán lọ jù ẹ́ sódò. So ìyàwó president yẹn, despite gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ìbínú, torí tó máa ń ṣe é lógun, tó ń jà ẹ́ lógun, ìgbà míì kò ní yí ẹ, wàá kàn máa lọ bí gọ̀gọ̀ ṣú ni. Torí ẹ̀, àwọn tọ́wọ́ ọ̀tá ká kì í ṣe pa, kì í ṣagbára wọn, wọn ò mọ̀ ni. Bọ̀ mo dúpẹ́ fún Ọlọ́run.
Mo wá rí ìyàwó ẹni tó ń pè ní Graceland yẹn tó ti cause a lot of havoc. Another one here. Mo wá rí pé mo gbà yẹn lóyún, gbogbo dókítà wọ̀nyẹn ló máa fẹ́ fún mi lábẹ́rẹ́, gbogbo wọn pátá, bí abẹ́rẹ́ tó máa form abscess tó yẹ pé oríṣiríṣi nǹkan máa ń ṣẹlẹ̀. Another doctor ìyẹn, ọmọ àkókò tiẹ̀ ní ó wà lẹ́pẹ̀ẹ́, kò sẹ́ni tí ò mọ̀ ọmọ àkókò yẹn. Ló bá kọ, ló bá fún mi ní injection. Mo bá ní mo ní typhoid, ló bá da injection ìbò mi. Ó fún mi ní injection mẹ́jọ. Ṣẹ́wọ̀n kó máa ní kó wá máa gbà abẹ́rẹ́ lójoojúmọ́? Gbogbo ojú mẹ́jẹ̀ẹ̀jọ ní ìdí mi ti dàlù. Tàkọ́kọ́ tí mo sọ pé wọ́n ní kí n lọ ní Festac yẹn, mo lọ bẹ̀ tí gbogbo Dr. Graceland yẹn tó máa ní kí n lọ. Ṣé bí mo ṣe lọ báyìí ní tó máa fún mi, gbogbo ẹ̀ máa form abscess. Bí mo ṣe ń lọ from one pain to the other, bẹ́ẹ̀ ni mo from one pain to the other ni. Nǹkan tó ń ṣe ń gbà wọ́n rò pé kò yé mi, ó yé mi. Wọ́n ṣe pé wọ́n ẹ̀ Dr. Graceland yẹn, ìgbà míì tó bá ti wá rí pé mi ò bá wọn sọ̀rọ̀, wọ́n tún lè wá sọ pé, "How far, madam?" Nìkan kiri kan, á fẹ́ mọ gbogbo everything tó ń lọ. Tó bá ṣe mọ̀ báyìí, á fún àwọn pásọ̀ yẹn àbí Graceland, á fún àwọn tó máa yẹ kó fún ní information, á fún wọn adọ́dọ̀ kìíní. So they be monitoring you to tell the whole world that, okay o, they are speaking and ọ̀rọ̀ tó ń sọ wá sí ìmúṣẹ. Ìyàwó Graceland wá di ọ̀rẹ́ mi, ó wá close gan. Ó ń teach ní grammar school, ó teach ní Ògúnmọ́dẹ́dẹ́. Ṣé Ògúnmọ́dẹ́dẹ́ ni àbí ibo ni? Ó ṣàlùyẹ ìfìlẹ̀ àwọn school yẹn, gbogbo ibi tó school tó bá ti ṣó teach ní grammar school, ó ṣà teach láwọn school kan tó ń transfer lọ síbi kan, gbogbo ẹ̀ pátá. Ó teach ní Igbó Ńlá. Mo máa ń tajà fún àwọn teachers. I do sell clothes, I sell shoe, àwọn wears tó máa wọ̀ lọ́bi iṣẹ́. Ọ̀dẹ̀ mọ̀ pé máa ń dáwó jọ sọ́wọ́ èèyàn ni màá tà fún wọn, máa sanwó níparí oṣù parí oṣù. Ó wá close mọ́ mi, but mo rí àwọn ìwà burúkú náà ayé ẹ̀. A máa ń sọ fún ìyàwó ẹ̀ yẹn, Grace náà máa ń sọ fún, "That woman can be dangerous for you, that woman can be dangerous for you." Lẹ́yìn tó ti sọ fún mi, tó rí bàbá, tó rí prince dájọjọ wá sọ́fíìsì ẹ̀, tó ń sọ fún mi pé òun fẹ́ date mi, ó wá ń sọ fún ìyàwó ẹ̀, tó róbìnrin pé màá sọ ọ̀rọ̀ tó òun fẹ́ date yẹn náà, á sọ fún ìyàwó ẹ̀. Ní ìsínbẹ̀ mo wà nílùú òyìnbó ńgbà tí wọ́n lóun àti ìyàwó ẹ̀ dàrú, wọ́n jàbí ẹni máa kú. Ìyàwó ẹ̀ ti lọ fẹ́ lómi, ó ti fẹ́ ìmọ̀ ọmọ gáràjì kan náà, ọmọ gáràjì kan mi mọ̀ bóyá mi ìṣàwọ́ ṣàlọ́fẹ́ nìkan ṣá. Ó wá bẹ̀rẹ̀ sí ń ta ògógóró, ó wá ń ta kìíní. So all these people, the way bó ṣe ń plan ayé wọn nìyẹn, ajálẹ̀. They know all these things. Ilé babaláwo, gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. A máa sọ fún ìyàwó ẹ̀, "Be careful about this lady." Meanwhile, ìyàwó tiẹ̀ ní bá délé, máa sọ fún prince pé, "Ah, lọ́jọ́ kẹ́ ń ṣe àgbèrè o. Dọ́kẹ́ sọ pé òun fẹ́ bàbá kan tó ń ṣe báǹkì ní Ayétòrò, ní First Bank. Bàbá yẹn kẹ̀dẹ̀, tó bá rí ọkọ ẹ̀, wọ́n máa ṣe yẹsà yẹsà sí. Graceland ní tóbi jù wọ́n lọ lọ́jọ́ orí àti lówó ń gbà yẹn. Bọ́jọ́ kẹ́ ń fẹ́, a máa ṣe bí bákan, èmi ò dẹ̀ ń ṣèké gbọ́n sìn gbogbo ẹ̀ lápapọ̀ tá kúkú ṣe síbẹ̀, má bínú. Wọ́n sọ níjọ́ kan, ìyàwó ẹ̀ náà kẹ̀dẹ̀ kò ní fẹ́ kí n súnmọ́, because a máa wò pé kí n má lọ tú àṣírí òun pé òun ṣàgbèrè. Wọ́n máa ń play game láàrin méjèèjì. Ó wá di ní ọjọ́ kan, wọ́n á lóun fẹ́ rí mi. Wọ́n wá múra mú àlọ́bẹ̀. Wọ́n á débẹ̀, ẹnu ẹ̀ ní mo tó kọ́ gbọ́ English yẹn. Wọ́n lẹ́lẹ́ fẹ́ rí mi. Ó ní tí má worry, ó ní ìfẹ́ take over the situation. Mo ní okay. Bá jáde, mo ní okay, ẹ̀rọ ṣé o dàbọ̀. Kò pẹ́ kò jìnnà, ìyàwó ẹ̀ máa sọ fún mi pé máa sọ fún mi pé kò ń ṣọ́ra fún mi, pé mo dangerous gan. Mo wá rẹ́rìn. Wọ́n ní ṣe mọ̀. Mo ní èmi jẹ́ nìkan tó yẹ pé àṣírí iná bá ti ń pè láṣìírí, àṣírí ni. Mẹ́lẹ̀ mi ò tẹ̀ fẹ́ jalè yín nú. Nǹkan báyìí báyìí ni ọkọ yín ṣe bọ́ ká tó sọ̀rọ̀ yẹn o.
Bọ́ká tó dọ̀rẹ́ yẹn, ó rí èmi àti ẹni tá a jọ marry tó ń fẹ́ mi legally. Ó rí wa jọjọ wá hospital ẹ̀ ní ta tún sọ pé ó jẹ́ member church Ẹ̀pẹ́ tán jọ dá sílẹ̀, branch Ẹ̀pẹ́, first, I mean, Mountain of Fire. Mo ní nǹkan báyìí ló sọ fún mi o. Mo ní sẹ́ mo sọ fún yín rí? Ó ní mi sọ rí. Ó ní kí n máa wò ó ń tèmi. Ó ní wèrè orí ẹ̀ jù gan, nítorí ẹ̀ ló náà ṣe ń ṣe nǹkan tó ń ṣe fún. Mo ní bọ̀tẹ̀ mi ṣe mọ̀ pé mi ò kì í ṣe gbogbo kiri yẹn. Ah, ó ní princess, ó ní tí n bá go through gbogbo nǹkan tó ń ṣe fóun, ó ní màá go through. Mo lèmi ò lè ṣe. That's one thing about me. Kò fi yẹn lẹ̀ ṣe ti yé. Now let's move. Ẹ mọ̀ pé mo ti dárúkọ àwọn pásọ̀ bíi, I mean, àwọn doctor bíi ìkan. Ṣe rí doctor wèrè, I mean, pásọ̀ wèrè kan tí wọ́n sọ pé ó jọ máa jagun náà tán lọ wá, tí àánú òjò lọ wá nígbà yẹn láti oppose mi àbí láti máa wá nǹkan tó ń fẹ́ lò against mi. Ìyẹn ni mo sọ pé ó sọ̀rọ̀ pásọ̀, ó sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì Rìdíìmù. Ṣe rí nǹkan tí mo sọ yìí ló sọ ń gbà yẹn? Ó ní wọ́n máa sọ pé kẹ́ wá check gbogbo VP yín o. Òun ló sọ yẹn. Ìyẹn pásọ̀ ọkọ̀ tó súnmọ́ màláìkà tó lòun ọmọ fámìlì mi. Mi mà tọmọ wèrè. Ẹnikẹ́ni tó bá ti sí mi, tó ti ṣèkà fún mi, kò bá ṣọ̀rẹ́ mi. We are not related. Anyway, ó ní tó bá ti ní káwọn wá check BP ṣó ṣe yín? Tèmi lèmi, personal experience mi lèmi sọ yìí. Excuse me, bá tí máa bímọ, bá tí máa bímọ, mi ì lọ sí hospital mọ́, mi ì lọ anywhere. Ó máa yẹ gbé mi lọ bì kan, ìyàwó gẹ́sà yẹn, wọ́n mú ọṣẹ Kogi. Oh God. Wọ́n ṣàkóso ẹ̀ papọ̀, wọ́n gbé fún mi. Tí n bá ti mú kọ́ọ̀pù kan nínú kinní yẹn báyìí, ọjọ́ 3 máa fi sùn sílẹ̀ lẹ̀ báyìí. Bí mo ṣe ń bì ní má máa ṣàgbẹ́, ní má máa ṣe gbogbo nǹkan. Ẹ jẹ́ àparí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ìwá lọ sí hospital mọ́ nígbà tí mo wá, tí táìmù tó ń dá fún mi náà tó ti tó nílé Prince. 25 years náà fún mi, mo dẹ̀ tí over 5 years ńgbà yẹn. So gbogbo ẹ̀ ṣáà rí bákan, a ṣáà separate. Wọ́n ti lọ fẹ́ ọmọ ọ̀dọ̀ mi already, ọmọ ọ̀dọ̀ mi ní ìyẹn ọ̀rẹ́ mi kan tẹ́mi tún pè lọ́rẹ̀ẹ́ yẹ Wàsíù tó ní kí n máa bá òun tọ́jú ọmọ yẹn. Wọ́n tún ti organize yẹn náà fún Prince. Ó ti yé yín. Ẹ kàn wo gbogbo pains mo ń go through yẹn. One day one pain ni, one day one pain ni. Bring your pain again, I will give you double pains. Bí mo ṣe ń yẹ̀yẹ́ yín báyìí tí mo ń sọ̀rọ̀ yín, ṣó dùn mọ́ yín àbí kò dùn mọ́ yín? Ṣé bílíìmù kan ní wọ́n ní kí n má fẹ́ Prince? Wọ́n máa tàn ẹ́ fún, wọ́n máa tàn ẹ́, wọ́n ní tọ́lọ́run ní fún ẹ dájú. Kéèyàn kó máa sọ fún mi pé tọ́lọ́run ní fún mi dájú, pé Ọlọ́run ní nǹkan tó dáa fún mi ju Dangote lọ. They are just afraid. They don't want you to fight back. And they don't want you to open eyes. They don't want people to understand what they are doing to you. So they have to make you puppets. They will make sure they make you puppets so that they can ruin your life. Because if they are not the puppets, you do business, you meet some people also. You don't have time for them. No, they have to cripple you for you to have time for them. They torture me and torture me. One day, one pain. And the pain is not small one, no.
The same ẹni tó máa fẹ́ Prince ẹ̀yẹ́ èmi mo gbé Prince dé MFM. Prince is not a Christian. Prince is actually a Muslim. Hamzat lórúkọ ẹ̀ ń jẹ́. But because he said he like me, if you like me, you want to really marry me, we have to go to church together, and he followed me. I am telling you today, ọmọ tí Prince fẹ́ yẹn, MFM náà jọjọ́ lọ di ọ̀la. Wọ́n ní kò dá omi ọmọ pass, I mean, ọlọ́pàá ni bàbá ẹ̀ náà, ìyá ẹ̀ ti kú. MFM náà lọ. They will torture you and tell you because they have wọ́n ti ríran. Wọ́n máa they work towards ìran tó ń bá rí. How do they work towards ìran? They put things in action. Ìgbà tó wá yá mọ́, I want to set their brain, like I actually want to try them one day. Ìgbà tí mo ti mọ̀ wọ́n, wọ́n sọ kọ́kọ́ fún Graceland doctor yẹn. Mo kàn rí pé orúkọ ìyá sọ lórí púpìtì ni. Nígbà tó wá sẹ́pẹ̀ tó náà wá ṣe ìrìbábà nínú ṣọ́ọ̀ṣì nígbà táwa lódò ọ̀bàrà. Àwọn ọmọ tájọjọ́ lọ sí MFM gbà yẹn, ọmọ Ìgbò kan, ó ń ṣe ní báǹkì ń sìn, gbogbo àwọn efele ló mọ̀. Ọmọ yẹn náà kò ó marry, ó máa tó bá ti marry, wọ́n máa divorce because they need to be used. Ó ti yé, tó bá ní marriage tó yẹ pé marriage yẹn wọ́n fẹ́ kó fọ́, àbí tó yẹ pé ó ní kankan tó fẹ́ lò ẹ̀fọ́n dẹ̀ ti pé owó yẹn o ti ń ṣiṣẹ́, they will destroy all of you. Wọ́n máa operate lọ́dọ̀ yín lọ́dọ̀, they will operate here, they will operate here. Ìgbà tí mo gbé àwọn CAC dé Redeem South Africa ní what's the name of this church? Redeem House of God. Gbà tí CAC débẹ̀, ìgbà tá ní ìṣù níjọ́ kan báyìí tí láti bùkọ́ ẹ̀kọ́ lọ́kọ́ má pépè wá mọ́, ká má jẹ́ jókòó sọ̀rọ̀ mọ́. Bá ṣe pásọ̀ ìṣe dé nìyẹn, wọ́n là ní ìṣù kò bèrè pé ẹsẹ̀ tó ó ní, who is going to move out now? Somebody need to move out. Wàá lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀, wàá lọ gbàdúrà, tó bá máa sùn lálẹ́ padà, àlá tó wọ́rìbù ló máa lá nígbà tó lọ ṣọ́ọ̀ṣì yẹn mi pé lọ tẹ́ sábẹ́ àwọn principality, the rulers of darkness, wizards, wicked souls. Now let me talk about the CAC láwà nísìn. Má gbàgbé, Mountain of Fire is CAC o. Go and ask o. CAC ni wọ́n wà ó ní ọlọ́tọ̀. Ṣó ti yé? Tó tó di pé wọ́n lè dá ṣọ́ọ̀ṣì wọn rẹ̀. So we're talking about CAC. Mo lọ CAC, mo lọ ṣọ́ọ̀ṣì kan lẹ́pẹ̀ẹ́. Ọ̀pá tó yá ṣá, wọ́n ṣà ní pé ẹ mo gbọ́dọ̀ máa lọ CAC. Ẹ mọ̀ pé mo lọ sí MFM. Gbà tó yá, wọ́n ní CAC ní ká máa lọ. Ìyẹn ti CAC, pásítọ̀ CAC tògùn tẹ̀pẹ́ yẹn, Ògúnmọ́lá lórúkọ ẹ̀ ń jẹ́. Ìtayà magician ni bàbá wọn. Ó ga o. Gbogbo àwọn tí bàbá bá dàrí àti gbogbo àwọn pásítọ̀ yẹn gbà tó náà gba aṣọ ogun wọn, wọ́n kàn fi ṣe gamograg ni.
Wọn ò sọ agbára, wọn ò sọ gbogbo rẹ̀ bẹ́ẹ̀ o. Ó ti ṣe yín. Torí ẹ̀jẹ̀ bá ti fẹ́ lọ gbé kidnapper kan, tó bá lóun ti ronú pìwàdà, tó bá lóun ti ronú pìwàdà, tó bá sọ pé òun ò pààyàn mọ́ sìn, òun ti ronú pìwàdà kan gbé òun, òun ti ronú pìwàdà, ẹ máa kaṣọ sójà sí wọn lọ́rùn, kẹ máa tà wọ́n sí ojú ogun kan lọ. Wọ́n bá ti ronú pìwàdà kan lọ máa bá wọn jà, ẹ máa sọ wọ́n di sójà. Torí pé ẹnìkan ò lè gbé ìbọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó gbé ìbọn, kó ti ṣe pàpàpàpàpà fún gbogbo èèyàn, kó wá ṣe tán wá ní, "You are born again, you are not born again, I am not born again. Before, before, I used to do things I used to do, I do them no more. Since I let me sing the song. Things I used to do, I do them no more." Àwọn theatre group. Things I used to do, excuse me, I do them no more. Things I used to do, I do them no more. There is a great change since I born again. So this one, bó ṣe ń pe bàbá ọmọ sọ́tọ̀ ló máa pè mí. Nígbà tó yá, mi lọ ṣọ́ọ̀ṣì yẹn náà. Nígbà tó níṣẹ́ bẹ́ẹ̀ ni mo ń lọ tẹ́lẹ̀ o, wọ́n kàn déédéé máa force mi pé mo gbúdọ̀ máa lọ sí CAC. Gbogbo ibi tí n bá lọ ní àánú òjò ń lọ tẹ̀lé mi ní CAC yẹn. They follow me bumper to bumper. I don't even know, because they also control àjálẹ̀. They also have their country. Àwọn tó bá ń lọ ilé babaláwo náà, tó bá débẹ̀, bàbá wọn nílé babaláwo, wọ́n lè dàṣọ borí kó má mọ̀ ipá wọn ni. Kó máa sọ pé ìyàwó ẹ, ọmọ ẹ kan ọkùnrin, ó ní ìyàwó kan, ẹ̀mí èsì ń wá obìnrin yẹn, owó yóò sọ́ra fún tó bá fẹ́ kọ́ ọmọ yẹn sórí rẹ̀. They are working with your information. Eléyìí máa pè wá sọ́tọ̀ọ̀tọ̀ ni CAC. Mo gbàdúrà, ẹnu mi fẹ́ bọ́. Ó wá tó stage, mo wá ní à, mo wá bẹ̀rẹ̀ sí náà burúkú. Màá rí pásọ̀ yìí, màá rí pé nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, gbogbo àwọn èèyàn ń di, àwọn kan ń di vulture, ẹyẹ gúnugún. Ẹ̀ẹ́dẹ̀ tí mo pé wọ́n máa ń kọrin pé ẹyẹ gúnugún, ẹyẹ ayé ni. Màá nínú ṣọ́ọ̀ṣì àwọn ushers, gbogbo náà wà ní tó click. N bá sọ fún bàbá ọmọ mi gbàgbà, ṣọ́ọ̀ṣì tá a wà yìí, mo mà tún lálàá pé gbogbo àwọn tó wà nínú bíbá wọ́n máa wà nínú clique igúnnigún mà níwọ̀n. Ìyẹn máa pọ́n rẹ́rìn ni. Mo ní kò máa ṣe rọ́. Ló bá dé ní ọjọ́ kan, ṣe mọ̀ pé wọ́n lọ́kọ lólówó orí aya. N bá ní òkè o, ní tó bá ti sọ, wọn ló gbúdọ̀ máa gbọ́ràn sọ́kọ ẹ lẹ́nu, torí pé wọ́n ti mọ̀ pé ọkọ ẹ̀yẹn náà máa lò láti máa bá yí ẹ̀ jẹ́, láti sọ pé kí ẹ dáhùn. Tó bá yá, tó bá ní kò ń gbọ́ràn sọ́kọ ẹ lẹ́nu, you got to obey your husband. Tó bá dẹ̀ jẹ́ ìyá ẹ̀ náà fẹ́ máa lò láti fi bá yí ẹ̀ jẹ́, wọ́n máa sọ pé she doesn't really listen to her mother, she doesn't listen to kìnnìkan kìnnìkan, because òun ni wọ́n ń lò àsèmírọ́. Àwọn yẹn ni wọ́n máa fẹ́ lò bí ẹni tó lè máa fi, tó máa lè máa fi pin ẹ̀ down. So ní that fateful day, a bá lọ sí ṣọ́ọ̀ṣì ọmọ yìí. Ṣe máa mọ mi ṣe ọmọ yìí, ó ṣẹ̀ṣẹ̀ rìn gan, ó tètè rìn gan. Ìgbà yẹn a dẹ̀ ti fẹ́ ṣe tán láti kúrò ní Nàìjíríà. Mo kàn fẹ́ shorting story máa yẹn ni o, ní tó fi ojú mi rí. Àánú òjò orí yín pọn dandan kán tó wí kán tó bọ̀, á lọ, ó lọ so mọ́ Professor Yemi, kò jẹ́ kí wọ́n function. Ó lọ so mọ́ Professor Yemi, ó kọ̀ sí problem tí a máa wẹ́n tó máa bá ọ̀nà mi pa olórí pọn dandan. I have your brother, your sister's voice note here. I mean your brother's voice note. Jọ̀wọ́ bá mi mú voice note yìí jáde. Sórí fóònù eléyìí ló wà. Voice note bọ̀bọ̀ yẹn. Which of my phone?
Your phone.
Okay, on my phone. In the message or what? Okay. My gallery? Mi ì rí nínú gallery mi o.
Fẹ́ mú voice note Àánú Òjó brother jáde ní ọjọ́ tí máa play, ó ti dín kan bọ́, máa play lára ẹni. Abádé ṣọ́ọ̀ṣì, ọmọ mi ò dẹ̀ tí kò tí ì pọ̀dún kan, ó ṣàyè, ó kéré, ó yìí bẹ́ẹ̀ bó tó tètè rìn. Ọmọ tó ti ń kúrọ̀ bọ̀ tí ẹ mọ̀ pé tán bá ti réyàn tó rìn, òun náà máa fẹ́ mú. Ó kàn dẹ̀ di lọ́kàn, mo kàn rí bọ́ọ̀ì kan ni. Mi ìgbàgbé orúkọ bàbá ẹ̀. Bàbá ẹ̀, wọ́n pè ní coach. Wọ́n pè bọ̀bọ́ yẹn, bàbá tó bí ọmọ yẹn, wọ́n pè ní coach. Ó close mọ́ Prince tẹ́lẹ̀, ṣó ti yẹ yín mẹ́ẹ̀? Prince ti lọ sí MFM, so èmi ò bímọ fún Prince, kì í dẹ̀ ṣe fault ni. Mo kàn rí lẹ́ẹ̀kan náà nínú ṣọ́ọ̀ṣì lọ́sàn-án gangan, kì í ṣòro o. Àlá tí mo lá lẹ́sẹ̀kẹ̀kẹ̀ ló ẹ máa gbọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ lòun lọ́lọ́run ṣe ìyanu. Mo kàn rọ́mọ yẹn ni, bọ́ yẹn ó kàn dé, ó kàn ṣọ́ báyìí ni. Ṣé rí ọwọ́ mi bó ṣe gun èékánná, bó ṣe gùn yìí, bó ṣe gùn yẹn bọ̀ kó wá jẹ́ natural wọn ṣọ́ọ̀bù kó máa ṣàpò gan. Bó ṣe mú ọwọ́ yìí nìyẹn, bó ṣe fi tẹ ọmọ mi lápá méjèèjì yẹn tó dé kaná mọ́, bó ṣe gbọ́ ọmọ yẹn lẹ̀ báyìí, gbogbo kaná wà lára ẹ̀ báyìí, ó wà ní apá ẹ̀ méjèèjì tó ti wù yẹn. Ọmọ yẹn kàn kígbe yáá, ẹ̀ mọ ọmọ kékeré bó ṣe máa kígbe. Ah, mo wá ní, so this is the dream o tí mo lá. Mo ní, so ìwọ, okay, wizard, I mean ẹlẹ́yẹ ni ẹ àbí? Ẹlẹ́yẹ ọkùnrin, ah, okay. Àwa parí, mo sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ mẹ́yẹn, mo ní tó bá tún ṣe bẹ́ẹ̀, mo ní máa pa ẹ́ o, máa pa ẹ́ spiritually. Ṣe gbọ́? Mo ẹ jẹ́ máa sọ lọ sí èsì ọ̀rọ̀ sí èsì mo sọ sí. Mo dẹ̀ fẹ́ play, máa play voice note yín. Tí bá sọ fún, mo wá sọ fún yẹn, mo ní tó bá tún ṣe bẹ́ẹ̀, máa pa ẹ́ spiritually. Yẹ́ mo sọ fún you handle my daughter like that again, yeah, I will destroy your power. That is the meaning. Àwa parí service, mi ìbínú o, just like mo ṣe bá máa ní kó máa torment ẹ, kó máa torment ẹ. Pásítọ̀ wà náà, wọn tó rán ọmọ yẹn wá, wọ́n máa ní báwo ni? Yes, pásítọ̀ wà náà, wọn tó rán ọmọ yẹn, ọmọ tí mo sọ lẹ́ẹ̀kan tí mo play yẹn, ó wà náà tó rán wá. Wọ́n ní tó bá tún ṣe bẹ́ẹ̀ ṣá, máa dì pẹ̀lú ẹ̀. Wọ́n wá parí service, ó pè ní, ah, mo wá lọ sọ́dọ̀ pásítọ̀ yìí, wọ́n lọ fẹjọ́ ẹ̀sùn pé kó jọ òun ní mo fẹ́ wá ṣọ́ọ̀ṣì o, ẹ̀yin lẹ ní ká máa wá òun. Tá bá ti wá wá sí ṣọ́ọ̀ṣì yẹn, àwọn àbúrò bàbá ọmọ mi, wọ́n á gbé wọn síta, wọ́n ní kó máa gbàdúrà fún wọn wípé àwọn eléyìí wọn ò fẹ́ kẹ́ ṣoríire. Ìyẹn àbúrò bàbá ọmọ mi ò dóyún, àwọn ọmọ tó yà jẹ́ tó ti sọ fáwọn pé àjẹ́ ni wọ́n, tó ti sọ fún bàbá wọn àtìyá wọn pé àjẹ́ ni wọ́n, àwọn ọmọ yẹn ò lè ṣoríire. Wọ́n máa tún sọ fún àwọn ọmọ yẹn pé àwọn eléyìí ò fẹ́ kẹ́ ṣoríire láyé o. Wọ́n bá gbé síta lójú wa, wọ́n máa gbàdúrà fún wọn, wọn ò ní ṣe nǹkan kan fáwọn. Ní ìwà bàbá ọmọ mi, òun ló ń sanwó school gbogbo wọn, àwọn ló ń bọ́ wọn, òun ló ń ṣe dáadáa fún wọn. Àwọn eléyìí ò tí ní nǹkan tó fẹ́ ọ̀fà. Wọ́n á mú gbogbo eléyìí, wọ́n á fọ́ sí wẹ́wẹ́. Wọ́n á lọ sọ fún wọn ní kò jọ kó bá mi sọ fún àwọn eléyìí pé mi ò fẹ́ gbogbo nǹkan tó ń ṣe kọ́ bàbá ló ṣe fọ́mọ. Ó kàn rẹ́rìn ní, ẹ̀mí ìbínú nìkan ló kàn wá nú ẹ̀ o, kò lájẹ̀ mú lájẹ̀ ni. Mo ní that boy is a wizard. Ó ní mo ní èmi kẹ̀lẹ́ mo wà vocal, mo máa ń sọ̀rọ̀ gan. Mo ní tí n bá fẹ́ confront èèyàn, mo ní I have a dream last night over this boy and this is not first time. Mo ní mo rí pé àwọn ará ṣọ́ọ̀ṣì yín àti àjàjà wọn ṣà, mo ní wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ ẹlẹ́yẹ. Mo ní mo rí gbogbo wọn bíi vulture. Ọlọ́run fún wọn mọ̀ mí pé vulture ni wọ́n. Àwọn wo ni vulture? Ó máa ń jẹrun ní ajojú èèyàn, aṣọ oríṣiríṣi. Ẹgbẹ́ vulture yẹn lè máa rí sign ní ara àwọn míì nínú wọn, pásọ̀ wọn tó ti na ojú ẹ̀fọ́, ojú àánú ti fọ́ tìkà lókù. Ó ṣàrẹ́rìn, kò take it serious. Mo á sọ fún wọn ni ní tí máa ṣe nìyẹn, tó bá tún try next time, wọ́n máa jẹ́ kí n pariwo, wọ́n ṣáà máa torment mi, wọ́n máa torment mi, wọ́n máa torment mi. Àánú Òjó, Ọlọ́run máa torment ẹ ló ṣì. Ó lọ sápamọ́ sọ, òun ló da gbogbo, ó lé jẹ́ kí kò jẹ́ kí Ọ̀ṣínbàjò ó perform. Ó lọ sápamọ́ sábẹ́ Ọ̀ṣínbàjò, wọ́n mú Ọ̀ṣínbàjò, wọ́n da gbogbo kí lorúkọ wọn, wọ́n da gbogbo political career wọn, wọ́n dàrú.
Wọ́n ní kó jojú ọ̀gá ẹ̀. Àwọn ní wọ́n da gbogbo ẹ̀rú pátá. Bẹ́ẹ̀ ni mo sọ. Píṣọ̀ ẹ̀ ni mo gbé jáde pẹ̀lú Ọ̀ṣínbàjò mẹ́tí mo kọ terrorist sí, tó di wàhálà lónìí. Wọn ò jẹ́ kó perform. Àwọn ló da gbogbo ẹ̀rú. Kéèyàn fẹ́ràn yín, kó ṣe dáadáa fún yín, kẹ́ fi sán fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn ni those pastors, very selfish, very carnal, very terrorist. Kò sórúkọ tá a lè pè wọ́n. Bá lókè, kò sí problem. Bàbá Buhari ní kí wọ́n máa lọ níjọ́ yẹn. Àbálọ bá lálàá mọ́ ni mi ò lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́ òun kí wọ́n máa lọ ṣọ́ọ̀ṣì kó máa lálàákàrà. Ọlọ́mọ àbàwọn tó wà ní ibẹ̀ máa fi wọn yàn. Ó ní wọ́n ń gbàdúrà 5 days in a week náà fi ń ṣe ìṣọ́ òru. 5 days in a week wọ́n á gbàdúrà láti 12 di 5 àárọ̀ ni. Àwọn ẹlòmíín ṣe tíṣà, wọn máa wá, wọ́n máa lọ tògbé mi iṣẹ́ ní àmà wa mọ́tò àlọ́kó sẹ́ni tírélà tó bá lọ. Wọ́n ti lọ ṣe 5 days in a week lọ́ máa fi wọ́n ní sẹ́ bá tẹ má dúrà yẹn, ogun yẹn máa ṣe. Bọ́dún màá yá máa bèrè lọ́mìí ẹ ebo ni ẹ tún ní tẹ́ fẹ́ lọ sìn, kí ni program yín? Wọ́n ṣe máa ń bèrè lọ́mìí sìn pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Come and tell us what is happening to you. Wọ́n bá ti ṣèkà kan fún ẹ, wọ́n fẹ́ kó tún wá jáde report kó bá lè sọ pé owó tó pò lọ ṣọ́ọ̀ṣì ni bẹ́ẹ̀ ya wèrè àwọn ta lẹgbẹ́ yín. So má ní mi ní lọ ṣọ́ọ̀ṣì wọn. Bàbá Bukola yà nìkan ṣe máa lọ pé kó má lọ pèèyàn lóníjọ̀gbọ̀n báyìí. Wọ́n ti ń pè mí lóníjọ̀gbọ̀n. The woman is wicked, the woman is burú, the woman is mean, the woman is dangerous. Kò sórúkọ tí wọ́n ń pè mí. You can see bó ni mo dangerous sí. Ṣé ẹ rí mọ́ lọ́wọ́ mi ni? Ṣé ẹ rí mi kí n máa lọ káàkiri? Abẹ́ rí mi kí n máa ṣòṣì kiri bí ẹran oníwo? Kò sí irọ́ tí wọ́n pamọ́ mi, kò sí irọ́ tí wọ́n ní. Táǹkàn tún wò pé irú òwò la máa pamọ́ o, ìwọ ló lè jọ. Wọ́n á tún fọ́ irọ́ ńlá wọn fọ́ mọ́ mi lórí. Ní tó bá ń ṣe wọ́n lè mi mò ń ṣe. Ìyẹn mo ní má jẹ́ alọ́bẹ̀ mọ́, mo ń làlàkàlà oníkà máa lọ torí pé àṣírí wọn ò tí ì tutọ́ lọ. Ó máa dá ń gbà mí kí o máa gbọ́rọ̀ gbà mí náà kedere. Ló bá di níjọ́ náà lọ́hùn láàrin ọ̀sẹ̀ ni, the same ọ̀sẹ̀ tí mo ní wọ́n jẹ́ ìkànnì ọmọ mi yẹn torí àánú òjò jẹ́ kó rí ẹ̀ pé èmi kọ́ ni mo sọ pé kò jẹ́ impotent o. Èmi kọ́ ni mo sọ pé kó lọ fi nǹkan ọkùnrin ẹ̀ ṣe owó o. Èmi kọ́ o. Èmi kọ́ ni mo sọ pé kó lọ wá àwọ̀ ọ̀dájú gbogbo yín kẹ́ kó ṣìdànù sígbó kẹjẹ́ kó yín pé ń sìn o. I play your voice note. Ọjọ́ kan tí mò ń sọ̀rọ̀ lórí mídíà, ṣé mo ti pè é rí? Ó ṣe gbé kọ́. Mo fẹ́ pè bóyá yóò ń pa ni lóṣù dàgbìnì dára ọlọ́gọ̀ ọgọ́gbọ̀n bọ̀rọ̀ bẹ́ẹ̀ orí kan gùn bọ̀rọ̀ kan pa lórí olè four one star. Òun ló ń ṣe gbogbo ẹ o. A máa lọ internet anywhere tí n bá lọ, a máa tẹ̀lé mi. Kò ṣe pé fẹ́fẹ́ ó kàn wọ́n pé àṣírí òun gbọ́dọ̀ tú, kó lè máa fàyè wọn tó kó dábọ̀ ọ̀dájú. Èmi wà ní family ẹ̀ ni. Ẹni tó bá jáwó ní family mi gan, máa fojú ẹ̀ bulẹ̀. Ṣé pé mo máa ń ṣàánú fáwọn ẹ̀ mi ì ṣàánú fún kàmú. Tó bá ṣèkà, máa ṣèkà fún ẹ. Tó bá ṣèkà fún ọmọ, máa ṣèkà fún ọmọ ẹ. Tó bá bímọ, máa ṣèkà dọ́bù ìkà fún ayé ẹ̀. A bá lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ yẹn, a bá ṣe tán nírọ̀lẹ́, ká tó máa lọ ilé, ilẹ̀ ti ṣú. Làbá dúró títí títí, ló bá lóun fẹ́ rí bàbá Bùkọ́lá, ló bá pè sẹ́yìn, torí pé láàrin ọ̀sẹ̀ yẹn information ti dọ́dọ̀ wọn pé mo ti kó rice lọ sí Ìbẹ̀jú Lẹ́kì. Nínú Ìbẹ̀jú kọ́ ni mo kó lọ, Òkun ni mo kó lọ. Mo ti kó rice lọ sókun Lẹ́kì, gbogbo ọ̀nà bíi tí refinery wà ń sìn yẹn. Mo ti kó rice lọ bẹ̀. Gbogbo àwọn tó ń tajà ní abúlé abúlé yẹn máa ń pín rice fún wọn. Láì kì í ṣe pé mo fún wọn o, mo máa kì í ṣe pé mo dáìtì wọn, wọ́n máa bá mi tà á. Tán bá ti tà á tán, a máa ṣàjọjà fún wọn. So wọ́n bá ti tà á, máa gbowó kiri. Wọ́n ti gbọ́njọ́ yẹn pé mo lọ, mo ti supply rice, mo dẹ̀ ti lọ gbowó.
Gbogbo rice, mọ̀ pé rice ò dẹ̀ lérè púpọ̀, but tó bá ń ta rice, wà ní rice ńlé, wà á dẹ̀ tó ní owó díẹ̀díẹ̀ tó máa fi ra bà ọbẹ̀ sí. N bá lọ sọ̀bálà ẹ̀. Ṣé rí gbogbo owó tí mo gbà níjọ́ yẹn lọ́hùn-ún ní owó rice ní èrè, òun ló fẹ́ dọ́gbọ́n gbà, ló fẹ́ claim. Gbà tó ti wáyá tán, ti dá bàbá Bùkọ́lá dúró yẹn, máa sọ pé owó ẹ̀ kówó dání mọ́. Tẹ bá ti lówó tí tẹ fẹ́ wéṣì sọ lè mú bọ̀ tó owó tí mi lèmi lọ ṣe yìí, mi kò sí anybody lápò, inú báàgì mi ni owó máa ń wà. So torí wọ́n kọ̀ lè dédé pèsè pé wá ti gbà. Ló bá ní mo ṣàrí pé wọ́n ń pẹ́ pẹ́pẹ́pẹ́. Mo dẹ̀ ti sọ fún pé tó bá ti fẹ́ obtain ẹ, tó bá fẹ́ obtain ẹ, tí ẹ̀rù ń bá ẹ, tó fẹ́ sọ̀rọ̀ àbí tó ń fògùn mú ẹ, tó wọ́n ń lóògùn, mo ní kàn pè mí, máa já ẹ. Èmi wọ́n ní wọn ò fẹ́ rí mi, máa jókòó, máa jókòó sórí iṣẹ́ àmọ́ máa wọ́n retí. Wọ́n á ti pe bàbá ọmọ mi sẹ́gbẹ̀ẹ́. Wọ́n bá ti pè, wọ́n máa sọ̀rọ̀ fún. Ó bá ní jọ́ yẹn lọ́hùn ẹ nísìnyí, òun fẹ́ make sure pé bá a ṣe fẹ́ máa lọ sí ìlú òyìnbó yẹn, tó ti kú tí wàá ti mọ̀ pé a fẹ́ lọ ìlú òyìnbó. Ṣé àbẹ̀ pé mo sọ fún bàbá ọmọ mi pé ẹni yìí ń ṣe ògùn evil ni? Ó ní kì í ṣe evil. Ó wá fara wọn, ó wá ṣẹ̀yẹ̀ wá fara wọn kankan bọ́ tó sọ fún bàbá ọmọ mi lẹ́yìn pé kó má sọ fẹ́mi, torí wọ́n mọ̀ pé máa tú wọn láṣìírí. Ìgbà tí wọ́n wá béèrè owó, ó wá wò pé owó náà béèrè yìí o, àwọn màmá Búkọ́lá ní owó yìí wà o, òun ló lè fún un. Bó ṣe pè mí sọ̀rọ̀ yẹn nìyẹn. Mo ṣàyẹ̀ pé wọ́n sọ̀rọ̀, mo lè mọ̀ pé tó bá ti sọ̀rọ̀ tó bá ń lọ àṣàsọ. Ló bá pè mí, wọ́n mi mú kó má pè mí mọ́. Mo ní yẹn. Ó bá dárúkọ owó yẹn, ṣé mo ní owó kan ní ibi yẹn kí fún un ní owó yẹn ní kíákíá? Mo ní kí lẹ fẹ́ ṣe? Ló bá dáhùn opportunity tó ti mọ̀ pé mi ní fún un. Ṣé bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn tó ti sọ̀rọ̀ bọ̀ tí ò fẹ́ kán sọ̀rọ̀, ó kàn sáré lo first attack ní pé à wọ́n opportunity sọ pé wọ́n náà fẹ́ bá wọn ṣe nǹkan kan. Mo níbi kíni kí wọ́n tún fẹ́ ṣe? Ṣé wọ́n tún ń fowó gbàdúrà ní àgbò ni? Ìbá sọ̀dá mẹ́wàá dẹ̀ ti san rẹ́. Wọ́n náà sọ pé wọ́n fẹ́ ṣe iṣẹ́ kan fáwọn. Irú iṣẹ́ wo ni? N bá súnmọ́ bẹ̀, mo ní ẹ gbọ́ sà. Daddy Bùkọ́lá ó wá ń tu lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní wọ́n sọ pé kí lẹ fẹ́ rà, owó tẹ̀bẹ̀rẹ̀ yẹn. Ó náà máa lọ ra ìkòkò, wọ́n á ra ìgbín, ó ṣàkà gbogbo oríṣiríṣiríṣi nǹkan tó máa rà. Wọ́n wá lọ wá ilẹ̀ tí wọn ò ní kọ́lé sí fún 10 years, ilẹ̀ tí wọn ò ní kọ́lé sí fún 10 years. Wọ́n wá lọ gbẹ́ ilẹ̀ yẹn, mo ti sọ rí. Wọ́n á gbẹ́ débi pé bí òṣùwọ̀n orí ọ̀gbẹ́ni yẹn nǹkan tó fẹ́ ṣe ṣe tí wọ́n kán gbẹ́ ilẹ̀ tóró, kán gbé lọ síbẹ̀, kán gbẹ́ ní àìtì ẹ̀. Wọ́n wá gbé síbẹ̀. Tó má ti wá ṣe gbogbo kìíní yẹn, wọ́n wá fi wẹ̀ sínú ẹ̀ pátápátá. Àní ìgbín kẹ̀dẹ̀rẹ̀, wọ́n fẹ́ pa gbogbo style. Mo ní ilẹ̀ tí wọn ò ní kọ́lé sí 10 years, tí wọn ò ní kọ́lé sí sìn. Ṣé mọ̀ pé wọ́n believe pé wọ́n dẹ̀ mọ̀ pa nílẹ̀, kì í jẹ́ ń ṣe ilẹ̀ nígbà yẹn a nílé, òun ò mọ̀ pa títa ilé yẹn. Ṣó ti yé mẹ́ẹ̀? Torí nígbà táwọn èèyàn ò dẹ̀ ṣe help kankan, we have to sell the house to fund ourselves. So ó wá believe pé a sì máa ní ilẹ̀. Ṣó ti yé yín ẹ̀yẹn? Àbí ilé yẹn a máa sọ pé ókè à nílẹ̀ kọ̀ọ̀kan, but ilé wa yẹn ó sì nílẹ̀. Excuse me. Ilé tá à ń sọ yẹn tí mo sọ pé àtàwọn àìká tó travel àlótàn, ilẹ̀ sì pọ̀ rẹpẹtẹ. Ṣó ti yé mi? So ẹ máa gbọ́ ọgbọ́n yẹn o. A máa lọ wá ilẹ̀ tí ò ní lò for some time, tó yẹ pé ikú ti fẹ́ travel sí. So wọ́n máa fi ìgbín yẹn, gbogbo oríṣiríṣi nǹkan yẹn, wọ́n á fi wẹ̀ fún nínú ibẹ̀ yẹn. Gbogbo kọ̀ọ̀kan àti nǹkan tó bá fi wẹ̀, wọ́n wá dà sínú ibẹ̀ yẹn, wọ́n wá bò mọ́lẹ̀. Wọ́n fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe fún ni pé wọ́n á lọ ṣe nǹkan tí ò ní padà wá sáyé mọ́, tí ò dẹ̀ ní padà wá lé mọ́, tí ò dẹ̀ ní dìde. Torí ìgbín yẹn, excuse me, ìgbín yẹn, ṣe rí bí ìgbín ṣe ń slow? Torí ẹ̀ làwọn kan náà tó bá ti bẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n máa ní ìgbín kan ò kí ń gbìn kó fojú wẹ̀yìn. Ìwọ tó bá fìgbín ṣiṣẹ́ lórí orúkọ mi, gbogbo ìran ẹ̀ máa rákòrò kú ni. Tán bá ń fọwọ́ rìn, tán bá ń fọwọ́ rìn tẹ́lẹ̀, wọ́n máa fẹnu wọ́, wọ́n á fẹsẹ̀ wọ́, wọ́n á fàyà wọ́, wọ́n á dìdàkudà. Ọlọ́run á nà wọ́n pa, á sọ wọ́n darọ, á sọ wọ́n di tẹ̀tẹ̀, á sọ wọ́n di kò jẹ́ nǹkan kan mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá fi ìgbín ṣiṣẹ́ burúkú lórí mi.
Ó wá sọ bẹ́ẹ̀. Nígbà tó sọ bẹ́ẹ̀ tán, mo ní kò sí o. Wọ́n ní àwa ń lọ. Ìyẹn náà bó ṣe sọ fún mi yẹn, ó ń fi system là mọ́lẹ̀ fún ni. Torí àti ọjọ́ plan ẹ̀ pé all these people every day bẹ́yẹn. Meanwhile, ọjọ́ yẹn gangan mo ṣe lọ gba owó ọjà tí mo supply. Kẹ́ lè mọ̀ pé wọ́n á monitor ẹ. Ìwọ ò ní mọ̀ pé wọ́n monitor ẹ. Àwọn tó wà nílé ẹ̀, wọ́n á mú gbogbo wọn, á mú wọn mọ́ra. They will be giving information. Wọ́n lè ní wọ́n wá kí ẹ, wọ́n á dúró sọ́dọ̀ ìyá kan mẹ́rin pé á ní ká kíyà. Wọ́n bá ti kúrò mẹ́yẹn, báwo dẹ̀ àwọn ará ilé yín? Ah, kò sí nǹkan kan náà, wọ́n kàn ṣe lọ supply ọjà sí, wọ́n tẹ̀ jẹ́ kó wá fún wọn ni. Wọ́n make sure pé everybody around you, they get them close to themselves, not for good, just to have your information and to destroy you. And they will put everybody asunder. Wọ́n á ní owó eléyìí, àwọn àti fẹ́ travel, èmi kẹ̀ tó jẹ́ pé visa wa a ṣe, a nídìí owó bá délé. Mo lè mi ò fún wọn, mo lè mi ò lówó. Àwa délé, àwa sọ fún mi ní à ti fẹ́ travel. Ó lóun náà mọ̀. Ó ní mo ní àwọn mọ́tò yẹn gan a fẹ́ tà á. Mo ní sísìn o, tá a bá rí mọ́ àwọn mọ́tò yẹn tà tẹ̀ ó pé bóyá àwa fún yín ní owó wọ́t àwọn mọ́tò wa, ẹ̀wọ̀n pa yìí láwọn ẹrù àwọn mọ́tò sáwẹ́tà. Ló wá ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun máa bá customer, òun máa gbé àwọn customer wa. Àdélé àkọ́kọ́ sọ pé ṣé ẹ ti rí? Mo sọ fún mi, ṣé mo sọ pé mo lánàá pé vulture náà? Àjẹ́ tó máa sọ pé wà nílé èèyàn wọn ní àjẹ́, àwọn olóṣó, àwọn ọlọ́bẹ, àwọn olómi rẹ̀. Gbogbo activities wọ́n ń ṣe kúbẹ́kúbẹ́ láti máa sọ pé Ọlọ́run bẹ̀ wọ́n, tọ́lọ́run dẹ̀ bẹ̀ Ọlọ́run bẹ̀ àwọn kan o. Activities àjẹ́ àtẹ̀mẹ̀rẹ̀ àtọ́ṣọ́ ni. Nǹkan mìíràn máa ní kó máa gbàdúrà òdì sí àwọn kọ̀ọ̀kan ni. Kó wá ló máa gbé customer wá, kó mọ a ní àwọn kan náà fẹ́ wá wọ́n ní máa wá. Wọn bá ti bá wọn di báàgì, ó lè mọ̀ pé wọ́n máa fògùn sẹ́nu. Àwọn mọ́tò wà níràkúrà. Bí mọ́tò tó yẹ kí n ta 900 nígbà yà ní òjò rà ní 600, 950 lẹ́yìn kí n ta mọ́tò yẹn ọ̀dẹ́sẹ̀. Torí mọ́tò yẹn gbogbo 950 ló bá wá. Pé tá a bá tẹ̀ fẹ́ tà fún pásítọ̀ tábà ní díẹ̀, bó yẹ ká gba 950 wá. 600 ló rà, ó tún sanwó lẹ́ẹ̀mẹ́rin, 150. Sódà wo ní rówó yẹn kó jọ olórí burúkú olè. Àwọn tó yẹ kán fi ẹ̀yìn wọn tàgbà kán yìnbọn fún wọn da gbogbo orílẹ̀-èdè Nàìjíríà rú. Àṣìírí. Ó bá gbé, tó bá dé níjọ́ náà lọ́hùn, á ti mọ̀ èmi àti ẹni àti wọn sọ̀rọ̀ ká má sọ̀rọ̀ mọ́. Mo ṣòro tí bá ti lálàá, tí bá sọ pé mo rí nǹkan, don't doubt me. Ó ní à ọmọkùnrin ni. Mo ní kò sọ̀rọ̀ ìrìn o. Ó wá gbé ènìyàn wá, kò tíjú. Ó ti wá wò pé tí wọ́n ti fẹ́ kúrò nílé, àwa tá máa ṣe wọn mọ́ tí wọ́n nílé wálé. Torí ẹ̀ bàbá ọmọ mi kó tó wálé, gbà tó tún wálé kó tó lè lọ padà, wọn ò lè dè mí. Ṣé bí wọ́n ṣe ní kí n má wálé yìí, wọ́n ti ṣe lóògùn gan. Many people ti ṣe lóògùn, wọ́n ṣe ní agbára àti connection, but kò lè work, kò lè work. Wọ́n máa ní ṣe aṣọ pé a fẹ́ gba ilé yẹn lọ́wọ́ ẹ̀, olóòní fún wa, àníjó owó mi tó wà wọ́n bọ̀ mí sí dé. Ló bá gbé ẹni yẹn wá, lóní wọ́n fẹ́ wọ mọ́tò ní ọwọ́ bí ọwọ́ ọ̀sán bí ìrọ̀lẹ́ báyìí, ọwọ́ ọ̀sán bí aago 4 bá ṣá. Ìyẹn bá dé, ló dàbí kùkùté. Kì í ṣe kókúrú ni mò ń sọ yìí o. Bàbá kùkùté tó wà lórí fẹ́ tó wá ṣe fíìmù, ẹ má bínú sáà o. Mo ti kọ́kọ́ rí, mo ti rò pé àwọn ni. Ìyẹn bá wọlé yà ní tí à ń bẹ́ sókè bẹ́ síbẹ̀. Bá wọ mọ́tò kọ́kọ́ lọ mọ́tò kìíní lọ́wọ́ kejì yẹn. Ẹ ló ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé nǹkan tó kọ́kọ́ wọlé, ó fẹ́ gba stand, ó fẹ́ fa, ó fẹ́ gbókùn wípé ẹni tá à ń bá sọ̀rọ̀ yẹn pé ká má bàa sọ̀rọ̀ mọ́, ká má mọ̀ sọ̀rọ̀ direct.
Ní tí yẹn náà fẹ́ ṣe ni wọ́n fẹ́ já ṣe ìrùbọ̀ yẹn. Ló bá bẹ̀rẹ̀ sí ń sọ Ìjẹ̀bú sí bàbá ọmọ mi. Lóní wé mú mi ìyẹn ló wò mọ̀ yín o. Èdè Ìjẹ̀bú mò ń sọ o. Tí n bá kọ̀ rẹ̀ tẹ̀ ṣáà tàbí mọ bó ṣe bá ń sọ̀rọ̀ yẹn. No sir. Wé mú mi ìyẹn ló wé mú yín o bí kankan. Èmi ni máa ń ṣiṣẹ́ fún ìyá ẹ. Èmi ni máa. Why you flagging? Wé mú mi lẹ, kí ló dé tó tẹ fi flag? Ló ṣàn pariwo, ló ṣàbẹ̀rẹ̀ sí introduce rẹ̀ pé wé mú mi, yẹn ló wọ̀n wọ̀nyí. Èmi ni pásọ̀, èmi ni mo máa ń ṣiṣẹ́ fún pásọ̀ rẹ̀. Pọ́ùn ló ń ṣiṣẹ́ fún pásọ̀ rẹ̀, kì í ṣe pásọ̀ wa. Pé ilẹ̀ yẹn òun ló ń fún, òun ló ń bá rí gbogbo iṣẹ́ síbẹ̀, òun ló máa ṣe gbogbo àjò tó ń ṣe síbẹ̀ yẹn. Iṣẹ́ ọ̀nà rí mọ́ bẹ́ẹ̀, wọ́n lè ti rí èèyàn mọ́ bẹ́ẹ̀. Ó lóun ló ń ba Bible lélẹ̀, àdúrà ló wà bẹ́ẹ̀. Mo ti sọ rí, kì í ṣe first time. Ó lóun ló ń bá ṣiṣẹ́ síbẹ̀ yẹn, òun ló bá rí gbogbo nǹkan mọ́bẹ̀, òun ló ń bá ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe nìyẹn. Òun ló bá ń sọ Ìjẹ̀bú ìgbé ó yẹ kó ọmọ mi o, pé màmá rẹ̀ gan, ó sọ pé màmá ẹ̀ náà máa ń wá sọ́dọ̀ pásítọ̀ ẹni tó gbé wá sílé mi, ọ̀ríjínà ògbólógbò babaláwo. Ó wá ń júwèé ibi tó wà pé tó bá mi lọ sí ọ̀dọ̀ olúwo nẹ̀, ọ̀dọ̀ olúwo yẹn, ọ̀nà kìnnìkan yẹn, ló bá ń sọ Ìjẹ̀bú ẹ̀pẹ̀. Babaláwo ló gbé wá, orúkọ ẹ̀mí lè gbàgbé. Mo máa ń rántí ọmọ Ìbàdàn ní pásítọ̀ yẹn. Àwọn magician ni wọ́n ti ṣe, àwọn group of family of magician. Kẹ́ mọ̀ pé pásítọ̀ àti àwọn celebrity wọ́n jọ lẹ̀pọ̀ ni, wọ́n máa ń ṣiṣẹ́ fún celebrity, celebrity náà máa ń ṣiṣẹ́ fún wọn. Ẹgbẹ́ abẹ́ ìdáhùn, they know each other. Gbàtọ́ fẹ́ táwọn náà fẹ́ ṣètùtù ayé ní ìgbà yẹn lọ́hùn, má jẹ́ n gbàgbé lẹ́yìn tìjẹ̀bú Òde náà, CAC ni. Tó ń dédé invite mi sí orí òkè kan nínú igbó kan tí mo lọ, tó ń de ọmọ kan tẹ̀lé tẹ̀lé mi. Tọmọ yẹn délé, àṣẹ ọmọ yẹn ò níbi tó ń gbé gan. Ọmọbìnrin tó lóun fẹ́ máa gbé lọ́dọ̀ mi, ó fojú mi wọ́n máa bo. Ó padà sọ́dọ̀ ìfẹ́lẹ̀. Àṣẹ àwọn àti ìfẹ́lẹ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Àwọn pásọ̀ Ìjẹ̀bú Òde yẹn àtàwọn ìfẹ́lẹ̀ wọ́n jọ ń ṣiṣẹ́. Mo kọ̀ kọ́ọ̀tì ìbẹ̀yẹn náà ní CAC náà ní CAC. Àtọjọ́ tí Délé Òjó nígbà yẹn tá bá ti dé sí Nàìjíríà láti 2010 tó ti wá wo bọ́ọ̀lù ní South Africa, tó ti dé sílé wa yẹn, òun àti ìyàwó ẹ̀ ọlọ́gọ̀ Scopido, ọlọ́gọ̀ bí ọgọ́ àké, a máa lóyàwó òun pupa, ọgọ́ ìyàwó ẹ̀ gbàgbọ́ngbà ń báyìí mi tí ò rí yẹn rí bí orí ẹ̀ àké kórí àké ṣe pẹlẹbẹ báyìí, kó wá ṣe ṣọbọ lọ báyìí sí kẹ́ni aláyé bàjẹ́, ó lè àwọn ọmọdé òṣì tó yẹ pé òkì ṣẹgbẹ́ wọn, wọ́n máa ń mú ẹlẹ́rú ẹ̀ ní chèrè. Ó wá síjẹ̀bú Òde, ó wá sọ fún wa ńgbà yẹn, àbí tẹ́ ń gbé yìí jìnnà kò síbi tí a bá dé nígbà yẹn, tá a bá ti lọ, Délé máa wá wá wá. Tó bá dẹ̀ ti dé bẹ̀ báyìí, gbogbo àwọn tó wà nínú ilé yẹn náà, wọ́n láwọn bíi pé kán fẹ́ ra nǹkan wa lọ́fẹ̀ẹ́, kán fẹ́ gbà lọ́wọ́ wa, kán máa ṣòṣì bí ẹrun níwo. CAC ni tó Kúpolújì, Kúpolúyì, Kúmolúyì, àbúrò ẹ̀, inú ilé mi mo jókòó sí báyìí tó gbé sítórì Kúmolúyì wá. Òun àtàbúrò Kúmolúyì wọ́n jọjọ wá sílé mi báyìí. Èyí tó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ pa àwọn ti ẹ̀gbọ́n wọn náà, káwọn náà take over. Wọ́n mọ sítórì ara wọn ṣó ti yé mẹ́rin. Ìlú ní ká kàlẹ́ ní Adépèlé báyìí nítorí ọlọ́ bó ní ká tún ti mú CAC ẹni bí mo ṣe ti ń mú láti ẹ̀kọ́. Ṣe rí Délé Òjó tí mò ń sọ yìí, ká tó tún wá nílẹ̀ mọ́ ọ̀dọ̀ Olúkọ̀yà tààràtààrà. Pásítọ̀ Olúkọ̀yà, àbúrò Délé Òjó tó ń jẹ́ Tóyìn, àbúrò Délé Òjó tó ń jẹ́ Tóyìn, Pásítọ̀ MFM kan ló fẹ́, ó máa lọ ń pèsè MFM yẹn. Àwọn ọ̀dájú, awo ọ̀dájú ni. Délé Òjó máa wọnú ilé mi, a máa máa lálàrí python olórí mẹ́ta. Ọjọ́ tó kọ́kọ́ wọlé, ọjọ́ tó wọlé mi ní, ó ti máa ń wà bọ̀ tí ẹ máa máa lálàá ó ṣe. Ọjọ́ tó wọ ti tó wálé ní South Africa yẹn, mo kọ̀ rí pé python ó wá ní ara yellow, ara ejò yẹn bára Délé ẹ̀ṣẹ̀ rí ní real life yẹn, ó wá ní orí mẹ́ta, orí eku, ó lórí ejò, ó tún lórí orí òkété, orí mẹ́ta ni mo lálàá pé Délé ní ibi tó wá agbára ayédè nìyẹn. Very small boy. Tó bá ti wá lọ sí any church báyìí, a máa ju handkerchief, "Bless you, you are going to ṣe kiri kan kìnìkan." Àwọn tó yẹ kó máa yìnbọn pa wọ́n yìí máa ṣe ìdájọ́ fún yín, wọ́n yìí máa ṣe death sentence fún yín. Gbogbo òṣèyàn máa sọ pé, "Come out now." Àtobìnrin wọn, "Come and use 2,000 to ṣe kiri kan. If you don't pay 2,000, your children will not grow." They will not. Kì í ṣe kidnapping yẹn. They are telling you, if you don't, if you kidnap you, if kidnapper kidnap you, and if you don't pay the ransom, what will happen? They say they will kill your whoever. The same thing no matter fún yín. If you don't pay this money, your life will be miserable. Your life will be miserable. Ká tó continue, ọ̀rọ̀ pọ̀ lèyàn nípìnlẹ̀. Ọjọ́ tí Délé wá lè wáyé tó ní ká wá sẹ́kọ̀ọ́, bá ṣe ń lọ báyìí, a ní mọ́tò kan ní ká park sọ́dọ̀ òní. Mọ́tò wa ni wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n pa gbogbo mọ́tò wọn bàjẹ́. Ah, oh God, these pastors, no, kì í ṣe gbogbo wọn o. In fact, they are criminals. If you believe, if you just whatever.
Ẹ̀yin tẹ́ ní kí n kọ́ yín.
Ẹ̀yin wo tún lélẹ̀? Let me reduce this. Ọmọ, I mean, Olúwarẹ̀mílẹ́kún, Olúwaṣèyí fún mi, please come, darling. I'm looking for the something in my gallery. Mi ì tí rí jẹ́ ìwòrí abóyọ̀ lélẹ̀. Okay, hold on first.
Yes.
Hold on.
Ah, kí ló ṣẹlẹ̀? Irọ́ pọ̀. Àwọn wo ló sọ yẹn? À ń bá sọ ni ó mọ̀ pé ìyẹn ẹnu ẹ ti fẹ̀.
No, it's not the one. It's not the one. Èyí tó wà ní Amẹ́ríkà ló ń pè mí tó ń sọ fún mi. Ọ̀gbọ́n wọn lè sọ direct ọmọ àwọn èèyàn kan sí mi náà ni.
Mi ì tiẹ̀ mọ picture ẹni yẹn náà, kókó tẹ̀ má jẹ́ tí mo lọ ti mọ̀ rí. Wàá tiẹ̀ send picture wọn currently.
One of my sisters.
Mo mọ mo yẹ yẹ́ mi sí. Èmi àti Sister Bùnmi. Ok, US la Sister Bùnmi ń gbé sí ni.
US ló ti ń gbé for tipẹ́ gan.
Àwọn àtọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wow.
Mo fi rí kan tí
Mo kàn mọ̀ pé ok, mo rò pé wọ́n lọ ní wọ́n náà lọ ṣe course ní US nígbà wọ́n wá padà wálé ni.
No. US ló wà.
Wọ́n máa ti gbilẹ̀, wọ́n máa ti pẹ́ US ní ẹ̀, wọ́n ti pé 20 years because gbà yẹn bí ó ti tó bí 20 years nísìnyí náà sọ pé wọ́n ti lọ US náà, pé wọ́n lọ ṣe course kan. Àwọn ọmọ wọn yẹn náà ti dàgbà, wọ́n ti tán jọ daddy wọn báyìí. Àǹtí Bùnmi náà jọ mummy, àǹtí Bùnmi náà jọ mummy, wọ́n jọ mummy ẹ̀, wọ́n àti Àánú Òjò wọ́n jọra wọn. Wọn náà dẹ̀ jọ wọn bọ́tí ìyàwó pẹ̀lú bíjọ gbogbo iná ìjọra yín díẹ̀ díẹ̀ ṣá. Òbí ìtọ́ bàbá mọ bó tún yá forí jọ, ó tún forí jọ Bíjọ àti Bíjọ. Bíjọ ńkọ́ àtìyàwó wọn?
Ah, fíjọ wà.
Àtàwọn ọmọ wọn.
Mo kí bá mo kí kí ló wà? Ó wà, àwọn ìyàwó àtàwọn ọmọ wà, ìyàwó àtọmọ wà ní Amẹ́ríkà.
Bíjọ, ìyàwó àtọmọ wà lamẹ́ríkà. Kí làwọn wá ń ṣe Nàìjíríà?
Ìyàwó àtọmọ wà ní Amẹ́ríkà, bíjọ wà Nàìjíríà.
Kí ló dé?
Èmi náà information wọn, information tó ọ̀ pass information yẹn sí mi náà. Èmi náà, yeah, I'm just kind of person, if you don't give me information, I won't ask.
Torí ó surprise mi ni bí wọ́n ṣe máa wà wọ́n ṣe nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Ṣé
Àbúrò Àánú Òjò ló ń sọ̀rọ̀ yẹn. Nínú bíbá yìí, ibì kan 50 minutes, ibì kan 30 minutes, Ìkan ò pọ̀ jẹ́ ìwé lè ná.
Yes.
That's good.
So it's been a long story, as I was saying. So I didn't talk to them for 7 years. So I called them shortly.
Ń bọ̀ náà.
Ikú màmá ló tiẹ̀ dùn mí. Ah, Ọlọ́run mi wọ́n mọ̀ kò ìgbà tó kọ́kọ́ sẹ̀dẹ̀ tí mo ṣàmì pé màmá dé, wọ́n look familiar, but wọ́n ti slim, but because mommy was robust, mommy robust. So ó ti wà ní Canada látijọ́ yìí. Ṣé first time ló ṣe rí mi ò dẹ̀ wá lè pè mí ó rí nǹkan tí anyway ṣá.
No, díẹ̀ sọ̀kọ́ tó ṣẹlẹ̀ fún ẹ.
Dáre, mi ò kì í ṣe ẹgbẹ́ ẹ. Come, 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 mi kì í ṣe ẹgbẹ́ ẹ. Sister Bọ́lá ló bá sọ̀rọ̀, mi kì í ṣe ẹgbẹ́ ẹ, má pè ok.
Okay, Sister Bola.
Ẹ̀hẹ̀, Sister Bọ́lá, mi kì í ṣe ẹgbẹ́ ẹ.
Canada, mo sọ pé hold on, hold on. I've been in Canada. Even my family did not know I was in Canada.
What happened?
Do you understand? It's a long story.
I know there is a problem because those Ojos they are troublesome. They are troublesome.
Yes.
And I know they don't like you. I know they never like you. I know that. I know they never like you because they never like mommy. Mommy, you are the mommy. I understand. You continue. I want to see you. Yeah?
So between me and you, but mo bẹ sọ your is between me and you, and Mark quotes me at any time. You understand? So I just have to lay low from them. You understand? So it's not easy to get your papers in Canada. You know now.
Have you not getting your paper?
I've gotten it. So when I reconciled with them was after I got my papers, was to call them to check on them because most of them thought I was in America. But they see, because I spent 3 to 4 years.
Hello, mi ì gbọ́ nǹkan tó ń sọ. Hello? Kí ló break ẹ? That's good. Ti kú. Màmá náà ti kú. Màmá ló tiẹ̀ dùn mí. Ah, Ọlọ́run.
Jẹ́ kí n play tó this actually this is.
That's your brothers, eh? Especially that Anu. He's a wicked man, oh. He have used everybody said. He's a very crazy man. I'm sorry. That's good.
Yeah.
That's good. Wọ́n ṣe that's your brothers, eh? Especially that Anu. He's a wicked man, oh. He have used everybody said. He's a very crazy man. I'm sorry to say this. He has caused a lot of problem. He caused a lot of problem. He was after me for like donkey years. I never knew he's the cause of the problem. You know when I ọgbà tí mo wà ní South Africa, mo nílé kan Nàìjíríà. Ó wá sọ fún mi pé kí n fún un nílé yẹn, kí òun fún mi tó kí. Nígbà tí mo tún wá padà marry, now it became close, like òun àti Délé wọ́n tún wá padà close mọ́ bàbá ọmọ mi. Although bàbá ọmọ mi, I lost the father of my baby 3 years ago now. All of them, they are just in charge of it. Wickedness. Wo Dáre, one thing about me is that téèyàn bá ṣe dáadáa fún mi, bí mo ṣe sọ̀rọ̀ àánú tó níbẹ̀ yẹn, mi ò sọ̀rọ̀ mummy rí bad. Mommy is a nice person and I always remember you gan. Mo dẹ̀ believe pé because I remember ìjọ́ wo la ríra last was about 10 years ago now.
She told me that you came.
Yes.
Now.
Yeah, to check on her that time ní.
I was in ní Gbàgádà.
Ẹ yo nígbà yẹn, nígbà yẹn tí mo dẹ̀ rí pé.
Mo dàbí mo wà ní Cairo, mo wà ní Egypt nígbà yẹn, mo lọ fún training. So she told me.
Ok, ìgbà tó wà ń báǹkì ni mo mọ̀ ṣá.
Ẹ ìgbà tó wà ní báńkì náà, there was a training that was.
Dáre. Dáre, how old are you now? How old are you now?
No. I can't. Don't worry, what will see? What will see?
Ah, uh, when you see, when you see.
A few years, I'll be 50.
Ah, okay. Wow, ilẹ̀ òkè mọ́ o, ilẹ̀, I mean, ilẹ̀ òkè pẹ́ o, ilẹ̀ òkè pẹ́ mọ́ o. That's good. Few years with 50. Ah, ah.
Táwọn ọmọ kéékèèké
Dáre, that's good.
Àwọn kan ti fẹ́ wọ 70 bá ṣe wà yìí.
How is your family and your children?
They are fine.
Tẹ́nìkan bá lòun ṣe 60 something years.
That's good. Ah, so báwo la lè ríra? Gist me little now. Gist me little about them. Èwo ló burú jù nínú gbogbo wọn? Èwo ló burú jù? Yẹn tẹ̀mí.
Má worry. Táwa ti ríra tó wá wá sí Toronto on the weekend.
No, tell me na. Ṣé are you in Toronto gangan or in where in Toronto?
I'm in Toronto.
Okay.
Scarborough.
Toronto is far.
Èmi fẹ́ move, tí máa fẹ́ move gan, Ottawa mo fẹ́ lọ, because ọmọ mi bá ṣe tán sí náà, mo wá yunifásitì tí ó máa lè lọ níbẹ̀ ni mò ń wá. Kò tí ì pẹ́ tí tó máa lè lọ yunifásitì tó máa lè lọ mẹ́yìn. Although they want me to stay here because Quebec mo ti ń gbé for the past 6.5 years now. Bí mo ṣe ti dé, mo ti dé síbí.
Out your documentation and everything before you.
I got my paper already.
Okay.
I got my paper. I work as a caregiver. I'm a caregiver, so I got my paper. Mo ti get paper mi. Mo ti get paper mi. In fact, mo ti get paper mi.
What I mean pé Montreal and other places are not that expensive like Ontario in terms of housing.
Yeah, but apart from that, the life here is another thing. Oh. The people, a lot of people, here they don't want you to make it. They don't want you to succeed. Ní Ottawa àti gbogbo bẹ̀ yẹn, wọ́n fẹ́ kí èèyàn make owó, kó make owó, àwọn àwà òkè. But bí báyìí, monitor and again, mi tún wá lọ ń ṣe blogging, nǹkan tí ò ṣe kókó kan. So mo dẹ̀ máa ń sọ̀rọ̀, so they just put eyes on me. There was a time tí mi account mi ti blow dáadáa tó jẹ́ pé wọ́n wá yá the government and everybody, the Nigerian government also, and all the congestion of these pastors, your brothers and sisters. In fact, it is well. Hey, ó ga o. Ìgbà tó ṣe wá ní.
What are you doing? Kí ló ṣe?
No, ẹyẹ tí o sọ pé a máa ríra. Àǹtí Bùnmi ń kọ́?
Bẹ́ẹ̀. Gbogbo wọn wà.
Àti kí lorúkọ tó wà ní ilẹ̀ Amẹ́ríkà yẹn? What?
Yẹ́misí.
Ẹ̀yẹ́ mi sí tó kí ni mama is gone. Oh my God, ó dùn mí o. Wọ́n ti wá.
Mo kàn ní sọ fún ẹni pé because you are close to mommy.
Yes, ìgbà wo náà máa ṣe òkú wọn báyìí?
Òun làwọn òun meeting ẹ̀ là ń ṣe back to back lọ́wọ́ báyìí.
Oh. So you are now settled with them. Oh God.
No, I just need to know basis. That's all. Not too much things about me. That is all.
But yeah, that your brother never married today, and be brother Tope, two of them.
Àwọn òṣì.
Yes, so
What is the problem? Kí ni wọ́n fi marriage wọn ṣe? Ṣé wọ́n donate ni? Ṣé wọ́n, those people are occultic people. They go to church, but they're occultic.
As I said, I don't know much about them.
But before you don't know much about them now, you know much about them. They are your brother. Our brother of the same mother. You are born of the same mother now.
They are born of the same mother, not the same father.
Yeah, but you know, those are family.
You know, let me say something.
Okay.
That's from my mother's side. And the thing about me, you know me very well. I'm independent. I do things on my own, and I branched out.
Yes, I know you for that.
So I'm independent.
You are the most handsome among them too. You handsome more than them. You look like mommy.
So I branched out.
Ah.
Branched out. And I do things on my own.
Oh my God. Oh, ah, you are going to although you want to, what am I miss mommy jù? You are the mommy pet.
Yes. So that's why I said we need to see.
Oh.
There's so many things that went underground that I will tell you when we see face to face.
Eh? Ah, and you don't have time. Ibo ló ti ṣiṣẹ́ ní Canada?
I work in a bank.
In Canada, that's good. Clap for yourself. You're also a banker in Nigeria now. I heard that you are a banker. Clap for yourself. Clap, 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 clap. Dáre, Dáre, my boy, àbúrò mi ló jẹ́. But I won't look at you with the eyes at the way those family treated me. Your brother treated me bad. He's a thief. You have a brother. I know Ojo is a thief. He has hand. He disturbed me. He did a lot of things. I don't know that is behind many problems mo go through. Of ó pẹ́ kí n tó mọ̀. I was in Canada when I got my refugee paper then. Àwọn mi ti gba ìwé ìlú o, mo kò gba refugee. Lóní kẹ́mi gbé ilé wá fóun kẹ́mi. Ó ní, "Sister Bọ́lá." Mo ní, "Yes, pastor." Mo tún wá ń respect yẹ o. Lóní, "Let me just obtain your house and give you token." Mo ní, "What?" Owó tí mo ná ń gbà yẹn nígbà yẹn o, about 10 years exactly, or by October ilé yẹn máa pé 10 years. I spend more than 60 million. Ó wá sọ fún mi pé kó fún mi bóyá bíi 3 million gbà yẹn kó gba lé mi. Just imagine bí mummy ṣe ṣe. Mo wá rántí gbogbo nǹkan tó ṣe fún mummy.
Ṣé o mọ̀ pé Àánú Òjó àti ìbọn Àánú Òjó especially, ṣé o mọ̀ pé is one òun mummy, according to mummy gbà yẹn, òun ló rùn mummy. Mummy láwọn ta ilé, Àánú Òjó máa ní káwọn lọ ta ilé torí pé ó ń ṣe pásọ̀, àwọn máa ta, àwọn ta tọ̀tà kọ́kọ́. The mommy told me.
Bẹ́ẹ̀ni.
And gbogbo nǹkan tí mummy ṣe fún wọn, wọn ò ṣe fún mummy padà. Gbogbo all the way he care for them.
Yes, so that's why I said.
Ìgbà tẹ́mi rí mummy ní Gbàgádà, I cry. Mo ní ṣé mummy ni wọ́n gbé síbi báyìí ní ìkọ́ ìlú? Ó ní kinní nìkan ló máa wá. Ó ní Dáre, ó lọ́mọ mi nìkan. Ó ní Bùnmi náà àtọkọ ẹ̀, ọmọ wálẹ̀ nǹkan kan. Mọ́ àwùgbà báwo ni èèyàn ṣe ní lè gbé pẹ̀lú mummy nínú ilé? Àwọn Àánú Òjó yẹn, òun àtàwọn family Òjó yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń ba mummy jà àti Dayọ̀ olórí burúkú, olórí burúkú tó dàbí ṣẹ́ńdí, ó dàbí kùkùté, ọmọ àlè yẹn. Oh God, ah, ní nígbà yẹn tí mo ní mo fẹ́ lọ wo mummy náà, ń sọ fún mi ní mọ́tò, ẹ don't go and look at her o. Orúkọ oríṣiríṣi náà wọ́n máa pè yàn. Èmi, look at me now. Àánú Òjò á máa sọ fáwọn èèyàn káàkiri àtàwọn pásọ àti Délé Òjò á máa sọ pé èmi o, people should not get close to me o, that I have a cause that is stopping my life o. Ta ni cause ń yọ lẹ́nu nínú wọn? I'm a prayer warrior and it's not the one that preached to me. I just òun ló dẹ̀ ń fẹnu kí àwọn èèyàn down. Their family are cursed, I tell you. Ìjọsọ àwọn obìnrin yẹn nìkan náà ló wà, àǹtí Bùnmi àti èyí tó wà lamẹ́ríkà. Ẹ̀mí tí ẹ̀ mọ́yẹ́mi síná bò torí kò wálé, yóò wà lamẹ́ríkà gba mummy ló kàn máa ń lọ. Tó bá dẹ̀dẹ̀, tí mummy bá dẹ̀dẹ̀ ńgbà yẹn, wọ́n á fún mi ní bàtà. Oh my God, mummy is late. Oh God, may her beautiful soul rest in perfect peace. If it's not because you say we should keep it as a secret, I will post mommy on my platform and I will write on that. So pé kó rest in peace. Mi mọ ipò wà ní Toronto, tó bá lò wà ní Canada, màá sọ pé rọ ni.
I was in America for 3.5, 4 years, yes, before I moved over. So I'm 7 years there now.
Okay, because there is no paper there, right?
Yeah, I got my papers here. So mo ṣe kíní work permit. So it went through some bottlenecks. So work permit here went through some bottlenecks. I had to oh yeah, more now.
Ẹ̀hẹ́n, ṣé o ti kọ́kọ́ níwèé lamẹ́ríkà kó tó wá sí kó tó cross sí Canada?
The reason why I came to, I was in US, mo ti kọ́kọ́ ní temporary kìíní ní US. So, but the way things were in US was that I was working with someone, mo ṣe B1 visa, which whereby you work with an employer, and the employer will file for you. So, but mo ti rí pé ó ti ń bọ̀bọ̀ yẹn ti ń fún mi ní trouble because mi náà ṣe pé ó mọ̀ mí, you understand? Pàdé ló máa fàṣẹ mi ní other places. Ó dẹ̀ ti ní ọkọ̀ pé mẹ́ jẹ́ ìjà dànù. So I came to US, Canada.
But thank God. Okay, you married then when you came to, or you married in Canada?
I'm married in Nigeria now. My wife mo fẹ́ gbà yẹn.
Mi ìmọ̀ ìyàwó ẹ̀.
Together now.
Mi ìmọ̀ ìyàwó ẹ̀. Mi ìmọ̀ ìyàwó ẹ̀ ń gbà yẹn. Àbúrò mi nìkan mo mọ̀ tí mo kọ̀ rí pé ó fẹ́ fẹ́ gbà yẹn.
When you went to Gbàdúrà to see mommy,
Eh,
she saw you now. She was there.
Okay, your wife was there?
Yes, when she came in to come and say hello to mommy. That you were there.
Hey.
My first daughter there.
Hey.
Then she saw you.
Maybe, oh God, maybe, are you sure? Maybe mo ti gbàgbé, bóyá ó ti escape mind mi. Oh, okay. Òun ló ń tọ́jú mummy gbà yẹn, àbí?
Ẹ o.
Oh, you are together. That's good. You went to America together and you also crossed together to Canada. That's good. That's the best. The best. Although, ah, you working in the bank. That's good. Clap for yourself. You are better lọ́wọ́ kò sí. Àwọn Chevron gan ò lè ṣiṣẹ́, wọn ò lè ṣeré lẹ́gbẹ̀ẹ́ yàtọ̀ sí àwọn pásọ̀ tó bá ṣe fraud. Kò sí Chevron gan ò lè ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́, wọn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ per hour, and they pay good money also. At least bank pay. Àwọn ọmọdé tó ń lọ sí school ní Canada. That's it.
Bẹ́ẹ̀ni, thank God o.
And àwọn ọmọ, there is a lot of opportunity now, especially when you have your children are here. Kò ṣe pé bóyá they are in Nigeria, you send money. Dare, you are in Canada. Ah ah, and oh God, and I know that ìgbà tó send message sí mi, kò ìgbà kì í ṣe ìgbà tí mo màmí, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ rí mi o, kò ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ rí mi, àbó ṣẹ̀ṣẹ̀ rí mi lórí media ni.
Mo ti rí ẹ. Mo ti rí ẹ. You know, sister, I no dey Facebook. Na account ìyàwó mi tó fi ń ṣe irun.
Ṣé bó ṣe ń disrespect?
Bá tó wà ní US. Mo fi chat. I no dey on Facebook.
Okay, that's your wife account, eh?
Yeah, I don't dey on Facebook at all. So mo ń lọ sí Facebook because they really pay Facebook now. People wey dey monitor person. You understand? Monitoring
Yeah, monitor a lot of hidden enemy, a lot of hidden enemy on Facebook. Yeah.
Máa ti gbé kan sórí Facebook báyìí lọ́wọ́ máa tọrọ owó lọ́wọ́ ẹ̀. Wọ́n ní mọ̀ bó ṣe ń jẹ́, wọ́n ní mọ̀ kankan ṣe sí ẹ̀. Mo ti disable like 9, 10 years ago. So I only have an Instagram account. Mo chat lórí Instagram.
So a lot of people are asking you for money. Ni? Who are those people? Your friends, abi family?
Friends, friends.
Oh, friends.
Secondary school mate, university. You understand? So mo kàn disable them pé nah. You understand? Once you post one nice pictures on Facebook, the next thing your friend will send me low. So I only have close friends, US, a few friends here.
Ó níbi tí mo fẹ́ post, ó níbi tí mo fẹ́ kẹ́ gbọ́
O bá ti chat mi. Ìyàwó ló rí mi ní media?
I saw brother-in-law mi kan ló send mi ní fídíò kan tó ṣe ń pa Pastor Anojo.
Yeah, mi ìpúrọ́ mọ̀ náà, ṣé mo púrọ́ mọ́ ni?
Eh?
Mi ìpúrọ́ mọ́ àánú òjò náà, ṣé mo púrọ́ mọ́ ni?
No. Gbogbo nǹkan tó sọ pa ẹ̀, gbogbo nǹkan tó ṣe and everything. Àti Délé Òjó náà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Dáre, Dáre, má bínú fún little tó mọ̀ nígbà yẹn àti tó wàá mọ̀ later o. O ṣé mo púrọ́ mọ́ wọn?
Now, no.
No, ṣé mo pé ìyá kan ló bí wàtá ní òjò? Jọ̀ọ́ má bínú.
Bẹ́ẹ̀ni.
Dáre, ṣé mo purọ́ mọ́ àánú òjò? Má sọ̀rọ̀, ṣé mo purọ́ mọ́?
No.
Mi ì lè sọ tán nǹkan tó ṣe fún mi. Ẹni tó tún dùn mí, táyé ẹ̀ ń dùn mí lọ́wọ́ wọn náà ni irú bọ̀dá Tọ́pẹ́ Òjó yẹn. I don't know why this guy, that guy is ó kàn, I don't know ṣá.
That's why I said when we see, we talk.
Mi mọ bó ṣe rubbish náà ṣe wọ́n ṣe wú ayé bọ̀dá Tọ́pẹ́ mọ́lẹ̀ bíi ti torí àánú òjò. I don't know that.
Mo fẹ́ answer eléyìí náà. You see, you crazy people, stop your bullshit. You mad or something? I don't want to. You, ó dà pé ìwọ náà lélẹ̀. You that always threaten me that if I come, àbí ìwọ kọ́ ni, ó tún ti bẹ̀rẹ̀. Andrew Gary, àbí kí ló lórúkọ ẹ̀, you are a fake person. You say, Auto Bola, stop causing through too much issue for yourself. Orí yín dàrú. Because in Canada, recording conversation without conversation, you mad ni. When some people come in to play on my intelligence, and when you are saying it, they say you are lying. You know what? I've said that they should convert. If I record Nigerians, if anybody that come around me to play on my intelligence or try to cause trouble, or, you know, I will record them. Oh, all these people, all these old enemies. Do you know what? You know, later I discovered that the guy also called me, kò call me for peace. Ó kàn believe pé ń sin o. Ó ti ń tẹ̀lé mi tipẹ́. Mo dẹ̀ mọ̀ pé ìwọ yìí ní ṣó mọ̀ pé for some time ó ti lọ tó máa máa comment pẹ̀lú mi lórí my website that you always abuse me. You see, lórí eléyìí 50 minutes ni, and mo kàn ṣe play 40 minutes níbẹ̀ ni. And I ask question lọ́wọ́ ẹ̀. Mo ní gbogbo nǹkan tí mo sọ ń pa wọn, ṣé mo purọ́ ni? Mi ò sọ pé lè ṣe mi lè ṣe mi. Ní tí mo sọ ń pa àánú òjò Michael Olúwa, àánú Olúwa ó pọ̀. Ṣé irọ́ ni? Àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ ní last born ìyá wọn. Mo ní ṣé irọ́ ni? With little you know. Tẹ bá gbọ́, ẹ máa gbọ́ gbogbo nǹkan tó sọ. Ó ní no. Ṣé mo purọ́? Òun náà fúnra rẹ̀ ti ń ṣàlàyé nǹkan tó ń ṣe kó tó dìgbà yẹn. Listen, let me read it. Ó ní and public and let me read again. Ó ní, Auto Bola, stop causing too much trouble. Playing this record is not a trouble. Kò jẹ́ kó rí ẹ pé even the guy I discover later pé wọ́n kàn ní kó wá disrespect me because just to call me kó lè use ó fún mi. Ó ti yé ló ṣe pè mí gbà yẹn. If you don't know, jẹ́ kó rí ìyá ẹ̀ kó pé. Okay? I never called this person. He called me. And before I start recording pàápàá, I never start in the beginning. I will tá bá ti máa sọ̀rọ̀ lọ kó tó di pé mo máa wọ̀n pé mission wọn. Do you understand me? Mi ò sọ wípé òun àti ẹ̀gbọ́n ẹ̀ wọn ò ní issue. But òun gangan, reason why tó máa ma fi bọ́dà bódẹ̀ jẹ́ ìwọ náà ni bódẹ̀ jẹ́ ìyàwó ẹ̀. Òun náà ni wípé, okay, Auto Bola, you lie too much, àbí?
Why are you advising me? Let me block ìyá ẹ̀. I will pray it. Kò sí lọ. I block your ìyá ẹ̀ mi ní I don't give a damn for you. You mad or something? Ẹ̀yin tèmi bá jókòó mi jẹ́jẹ́. When I'm on my own, I want to be thinking that okay, ẹ ti ṣe kà, kò sẹ́ni tó lè mú yín nìyẹn. I have evidence. Bá sọ pé orí máa tì yín wá torí bí tẹ́ máa ti bí pé kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fún yín. It will come again. So wọ́n ní màmá kú. Jẹ́ máa play ẹ̀ lọ. 40 minutes 35 seconds ló ṣì wà. Ó wí pé mo ti block ẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ ká nǹkan tó ń kọ. Ó fẹ́ máa fi yẹn threat mi pé, hey, you recording me that kìíní kan. You want to, let's go to court now. Your brother steal from me. And a lot of people have been saying that their pastor, you are lying against them. And Kuma forgot to have it. The brother called me that he know that ó lóun fẹ́ pé 50. Nísìnyí ó ti lé ní ọdún kan tó ti pè mí báyìí sí. Okay, á ti máa wọ 50, á ti fẹ́ pé 50. So mo pé mi ò kì í ṣe gbẹ́ ẹ̀. But wọ́n ní pé kó pè mí ni. So àwọn náà ló máa sọ pé kó pè mí. Ó ti yé báwo ló ó ti wà pẹ̀lú mi tipẹ́tipẹ́ tó ti ń monitor mi, tó dẹ̀ ti ń bú mi lórí media. Ó wá ṣe tán gbà tí ìyá ẹ̀kú, ó wá ń pè mí, ó wá fẹ́ kí n máa gbàdúrà fóun. They have been doing a lot of bad things to me secretly. You are not telling me that you breach kiri kan, their kiri kan trust. Which trust? Kò ní dáa fún yín. Èèyàn lọ ṣe gbogbo wọn àwọn àti oh, ah, mo ti rántí gbà yẹn. Ah, àwọn ìlọ mi ló tiẹ̀ lọ nà wọ́n ní Arákejì gbà yẹn ṣá. May bàbá, kí lorúkọ wọn náà? May bàbá Abacha, may he rest in perfect, may his soul rest in perfect peace. Ó lọ nà wọ́n, ó nà àánú náà nígbà yẹn, wọ́n nà wọ́n lára kejì. Mi ìfẹ́ sọ̀rọ̀ ni o. Wọn àwọn náà wà ní àwọn tó ṣe mention tó sọ pé tí wọ́n lo bàbá Abacha tán, tó dẹ̀ sọ pé kán pa wọ́n náà. Abẹ́ ìyá wèrè ni. Somebody call me, ṣé mi mo pè ní? He called me jẹ́jẹ́. I just sit my own jẹ́jẹ́. This boy have been watching my show for a long time, and a lot of them will be abusing me. I won't even know that is the one. The person who also sent this message, before he sent me this message that he's going to tell Dare, you know Dare very well, Dare is his friend. Dare is his friend. He may be Dare himself, but he'll be telling you that he's his friend, so that I don't know what he's running away from. If you don't want anybody to drag you, why do you call me? Why, if you don't want anybody to call, to drag you? Yeah, am I lying? I call Anu fúnra right now. When I was talking that day, I want to call him. I want to ask him that, Pastor Anu Ojo, because some people respect you so much, they believe maybe you are lying. I want to ask you, maybe, did you say this or not? Did this happen between us or not? Did you tell me to borrow you 25 million or not? Did you tell me to give you my house or not? Did you, again, again, mo fẹ́ bèrè question, ṣé mo pè lórí live chat? Ẹ ya wèrè ni. You now say you are bringing kiri kan because you want to protect yourself. My life is nothing to you. All the terror things you have done to my life, you have done to me for donkey years, you have been tormenting, so that my life doesn't count. Kò ní dáa fún ẹ. Ìwọ tó wà lábẹ́ kìíní yẹn, mi ní ilẹ̀ ẹjọ́ pẹ̀lú ẹ̀. Sórí pé mo block ìyá ẹ̀ dànù. Ẹ jẹ́ agbọ́ sí jàre. Ọ̀rọ̀ tó wà níbí báyìí ó tó 2.5 hours, but eléyìí èlò is 50 minutes, but let us jẹ́ ká gbọ́ sí. Orí yìí ti bàjẹ́. Tẹ bá ṣèkà fún yàn tó, ẹ máa sọ pé kò sẹ́nìkan tó lè mú yín. Tá bá wá record yín just to kú pańpẹ́ sí yín lọ́wọ́, ẹ máa sọ pé he recorded people. If I don't want to record people, are you among those people I'm not going to record? Anybody come from around the Anu Ojo and this criminal that I know for long, long, long time that have been torturing me, they have to be recorded. Ah, ah. Let's ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Bọ́dà, mo lálàá rí bọ́dà Tọ́pẹ́ ní 10 years ago. A lot of things mo wá wí pé, ah, mi ní connection pẹ̀lú àwọn people yìí mọ́. Kí ni mo wá rí i pé wọ́n ní problem, pé wọ́n plan fún wọn, wọ́n gba contract, wọ́n lọ sí bí ìlú China. Bí mo ṣe dọ́dọ̀ mummy, mummy sọ fún mi pé, ọmọ mi, ṣé o mọ̀ pé bọ̀dà Tọ́pẹ́ náà, I mean, mummy like bọ̀dà Tọ́pẹ́ àti wọ́ because of you know wọ́n wá ní pé wọ́n tún lọ gbowó pé bóyá Adénúgà, Michael Adénúgà, wọ́n lọ gba contract kan lọ́dọ̀ Michael Adénúgà, pé wọ́n ṣe gbà á, wọ́n lọ yáwó báǹkì, wọ́n ṣàdúró àmọ́ wọn tó bàjẹ́, ó láwọn family ojó. I know, mo rí gbogbo ìran yẹn, Ọlọ́run fi wọ̀n mí. Níjọ́ tí mummy wá sọ fún mi, nígbà tí mo rí wọn gbà yẹn tó wá sọ fún mi ní so àlá tí mo lá lélẹ̀, wọ́n burú gan. I don't know.
Mi ò mọ bí ṣe bí tí èèyàn bá ní pásítọ̀ nínú ilé, ayé ẹ̀ máa da, ó máa ní fọkànbalẹ̀. Tó bá mọ pásítọ̀ wá kò mọ̀ wọn, ayé wọn kò fẹ́ bá ayé ẹ̀ jẹ́. Ah.
See me and you, I go to a Jamaican church. So, mo gbé mi lọ sí CAC, mo lọ sí Redeem here. Nah, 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 nah. I don't do that.
Ṣé gbọ́?
I don't do that.
Ṣé gbọ́? Only between me and you, I go to Jamaica church. Going to CAC ní àbí ìdí mi yẹn, na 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 na. Mo dẹ̀ bèèrè lọ́wọ́ pé téèyàn bá ní pásítọ̀ ní family, ṣe bó yẹ káyé ẹ̀ rójú ni? Èwo ni ká family bẹ́ kán di ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ wọlé tó ń tòrò kan sọ lé ọládàwòrò ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ òwọlé aláṣọ sọ́di alákìsà, òwọlé olówó sọ wọ́n di olórí burúkú, òwọlé ọkọ àtìyàwó sọ wọ́n di half card, ò dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ sórí Nàìjíríà, sí orílẹ̀-èdè, kí iléeṣẹ́ má sí, kán máa pe Ọlọ́run, kí àwọn èèyàn máa ṣòfò lójoojúmọ́. Ah, ah. Ẹ jẹ́ jẹ́ a sọ̀rọ̀ o, èmi kàn mò ń sọ̀rọ̀ sí i, ó ti yé ẹ̀ẹ́ confirmation. Bíbélì kan sọ fún wa pé lẹ́nu ẹlẹ́rìí méjì mẹ́ta la ó sì gbé kíni sílẹ̀. I'm just telling you.
I'm wary of Nigerians, and I try to stay away from Nigerians. You understand?
Did they really hunt you to that extent?
I said, when we see face to face.
What? They, no, we you know we like we are seeing face to face. Mo kàn ṣì wà lórí bed ní pé ìwọ náà dẹ̀ ló ń jog. A máa ṣe fídíò, wàá rí ọmọ mi, màá rí wife ẹ̀ one day, because tí n bá fẹ́ wá sí Toronto sí, Toronto is far from here. Tó bá jẹ́ bí Ottawa ń sìn, mo lè drive.
Yeah, mo máa lọ sí Ottawa. Mo fẹ́ lọ ṣe passport mi, just wá fẹ́ lọ sí Ottawa, máa yẹ kú mọ́.
Oh, let me know, I will come and, oh, mo dẹ̀ lọ, mo ṣe lọ ṣe passport mi ní 2 weeks ago ní ṣé tó pé 2 weeks ṣá, èmi tó mọ mi tí mo ṣe lọ sí embassy.
Mo ní the link ní Ottawa because date tí mo rí is September.
Oh, when you just, wọn mà ní, oh God, wọn mà ní, those people are not so serious o. Tó bá kàn débẹ̀, ó máa kàn lé, wọn máa kí n lérò pọ̀. Tó bá kàn tètè débẹ̀ láàárọ̀, wá ti make sure pé tó bá nílé lọ, wá ti book bóyá bí hotel, kò lè ju $100, wá kàn sùn síbẹ̀ yẹn pé okay, wá come tomorrow. But tó bá ń book online yẹn, wọn ò ní fún time. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀, tó bá rí wọn náà, tó bá débẹ̀ wá rí àwọn tó yẹ pé wọn ò tiẹ̀ fi Tinubu sí picture, wọn ò fi sí embassy gan, tí gbogbo ẹ̀ kàn rí jákujàku ṣá. So, but when you get there, say you will see people working there. You will see that okay, àwọn eléyìí, you are better than you know. Mi ò sọ sorry o, but tó bá ṣàn débẹ̀, mi ò máa ní picture, mi máa ní nọ́mbà wọn lọ́wọ́. I just come in there ní o, torí ń jọ́ ẹ̀ tí mo débẹ̀, wọ́n kàn ní mo ti wá nọ́mbà lórí bẹ̀, wọ́n ló di October àbí August kí n tó rí nọ́mbà. Mo ní kíni meanwhile mo ti book tẹ́lẹ̀tẹ́lẹ̀ that last year, mo sanwó, mo wá débẹ̀, wọ́n wá ní pé mo need NIN. Mo wá ní mo wọ́n ní kí n lọ ṣe NIN kí n tó wá ṣe. Ṣé o ti ṣe NIN ṣá?
Ẹ mo ti ní. Same thing náà ló ṣẹlẹ̀ sí mi lọ. Ìgbà tí màá kúrò Nàìjíríà, wọn ti bẹ̀rẹ̀ NIN. BVN wọn ní.
Yes, so So NIN yẹn, yes, tó bá ti ní NIN ẹ̀, wá kàn lọ bẹ̀ náà ni wá ló ń tí ń try lórí nílé system wípé kò fún ẹ ní green light, pé o understand, pé kò rí days mú, pé you just tell say you should come face to face.
Mo ti ṣe.
Tó bá dẹ̀ ti rí wọn, wàá kàn bá wọn sọ̀rọ̀ cool, because o mọ̀ pé Nàìjíríà máa ń láì kọ́ máa bá wọn sọ̀rọ̀ pẹ̀lú kọ́ máa gbogbo wọn gbé iṣẹ́ tí wọ́n kọ́ máa lọ máa show ego pa àwọn ṣiṣẹ́ l'embassy.
Ẹ ra sà, ẹ ra mà, ẹ ra mà, ẹ ra mà, ẹ jọ. Bye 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 bye.
Yes, you get it. So and any day tó bá ti fẹ́ lọ, tó bá jẹ́ pé o fẹ́ lọ yẹn, ọjọ́ tó bá fẹ́ lọ yẹn, you call me, bẹ̀yẹn súnmọ́ bẹ̀yẹn. Tó bá ti jẹ́ pé ọjọ́ tí mi ò bá ti busy bá tó mo máa mi máa, I will come.
Please give me pen.
I'll just drive down.
Sarah, please give me pen.
Okay.
I just drive down, you can see. I'll be happy even to sit down in a restaurant to eat with you. Shebi you are doing, I mean, wọ́n àti family ẹ̀ lẹ́fẹ̀ẹ́ lọ gba passport.
Bẹ́ẹ̀ mi nìkan ni, èmi nìkan ni.
Okay, wọ́n nìkan. Okay, ó fẹ́ gba passport torí Nàìjíríà tó fẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Fún burial mummy. Jẹ́ ká wò ó bóyá tèmi náà, bóyá lè jọjọ lọ. Màá máa wò ó tó bá ti wà ńlẹ̀. Tó bá dẹ̀ lè ra ticket, màá máa jọ lọ ní. Àyà máa já.
Excuse me. Ó ìgò, ẹ jẹ́ kí n dúró báyìí náà. Àyà wọn jábọ̀ lọ síbò for waiting. So Mo rí nọ́mbà kan mi báyìí. Ó ga o. Ẹ fi love síbí àbẹ̀wò lòṣì. Ẹ tẹ love sí náà. Bọ́lá, don't be rude. I'm looking for something. Ẹ má bínú. I am looking for something. Ẹ jẹ́ ká dúró níbí ná. Mo kàn play àbúrò Àánú Òjó gangan ni mo sọ, last one ni mo play. Ó dẹ̀ ní pé mo béèrè lọ́wọ́ ẹ̀, ṣé wàá kúrò ẹ̀ ṣàdúgbò náà ṣe ń sọ̀rọ̀, òun ló pè mí o. Tẹ bá rí mọ́mì náà kọ́ má rí mọ́. Ọjọ́ tí mo sọ nígbà tí mo ní mo lálàá, there was a time tí mo lálàá tí mo rí Àánú Òjó, àmì Àánú Òjó church. Mo rí gbogbo ẹ̀ ní inú ìràn mi. Mo rí pé wọ́n de gbogbo oògùn mọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀. Wọ́n á rí pé àwọn èèyàn ń wọnú ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ń forí kó, wọ́n ń forí kó, wọ́n ń forí kó jábẹ̀. Ọlọ́run gbọ́. Gbogbo ìran tí mo bá rí, ìjọ́ tí mo lálàá, mi ò mọ ẹ, mi bẹ́ bí wọ́n sọ̀rọ̀ like bí 15 so like how many years, yeah. Nígbà yẹn I saw, I mean, his brother. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹgbẹ́ yẹn lọ gba contract lọ́dọ̀ wọn, fún ní phone accessory tó ní kó supply gbogbo ẹ̀ pátá. Àná Òjò bàjẹ́ ni. Ṣé ti yé? Òun ni mo ṣe sọ pé gbogbo wọn, this is what they feel. A lot of all these people yìí, the same thing ni gbogbo ẹni tó bá súnmọ́ wọn náà máa ń feel. Kì í dẹ̀ ṣe pé àwọn kan ló ń fogun jà wọ́n, they destroy people's relationship. Nígbà míì ká máa náà máa ń rò. Ẹ jẹ́ máa lọ for now. Díẹ̀ tí mo sọ, a tún máa continue by God's grace lọ́la. Continuity. Good night, wonderful night rest.